Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi. Alágbára ńlá ńlá, alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi o. Alágbára ńlá ńlá, alágbára ńlá ńlá, ọpẹ́ mi máa rẹ̀ o. Alágbára ńlá ńlá, ìyìn mi mo mú wá fún ọ. Alágbára ńlá ńlá, mo wá yìn ọ́ o. Mo wá gbé ọ ga bàbá o, fún títóbi rẹ láyé mi. Alágbára ńlá ńlá, mi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi o. Alágbára ńlá ńlá. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan nìyìn yẹ. Ọba àwọn ọba, ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan nìyìn yẹ. Ọba alágbára láyé àti lọ́run. Ọba tẹ́nikẹ́ni kò lè dojú kọ rárá. Ajagun ṣẹ́gun o, ìwọ lọ́ba tó tó fara tì. Ìwọ nìkan nìkan lógo yẹ. Ó ṣé bàbá rere o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan nìyìn yẹ. Ìwọ nìkan lógo yẹ, ọba rere. Ìwọ nìkan nìyìn yẹ. Alágbára jùlọ láyé lọ́run o, tẹ́nikẹ́ni kò lè kojú rí yóò ṣẹ́gun rẹ̀. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan lèmi ń gbéga o. Ìwọ nìkan lèmi yóò máa yìn lógo lójoojúmọ́. Ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún ọ. Ìwọ nìkan lèmi yóò máa yìn nígbà gbogbo. Alágbára jùlọ tó ń gba àwọn ọmọ rẹ̀ là nígbà gbogbo. Tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun o. Ìwọ nìkan lèmi yóò máa yìn títí láéláé o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan nìyìn yẹ. Ìwọ nìkan lógo yẹ o. Ìwọ nìkan nìyìn yẹ. Alágbára jùlọ láyé àti lọ́run o. Tẹ́nikẹ́ni kò lè kojú débi pé yóò ṣẹ́gun rẹ̀. Ìwọ nìkan lógo yẹ. Láti inú ọkàn mi mo yìn Olúwa lógo. Láti inú ọkàn mi mo gbé bàbá ga o. Láti inú ọkàn mi mo yìn Ọlọ́run lógo. Láti inú ọkàn mi mo gbé bàbá ga. Ọba tó mú mi bẹ̀rẹ̀ oṣù yìí tó tún mú mi parí rẹ̀ láyọ̀. Láti inú ọkàn mi mo gbé bàbá ga. Ó ṣé Olúwa Ayérayé, nínú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa lógo. Láti inú ọkàn mi mo yin Olúwa o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwàláyé mi ò ní ìṣe mi mọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi èmi ń gbé ọ ga o, Ọlọ́run ayérayé. Láti inú ọkàn mi èmi fọpẹ́ ìyìn ògo fún ọ, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátápátá. Láti inú ọkàn mi èmi jíjó ọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Láti inú ọkàn mi èmi fayọ̀ ńlá wá yìn ọ́ lógo. Ọwọ́ agbára rẹ o ló fi mú mi bẹ̀rẹ̀ oṣù yìí. Ọwọ́ agbára rẹ o ló tún fi mú mi rí ìparí rẹ̀ nínú àánú tó ga. Títí ayérayé o lèmi yóò máa gbé ọ ga. Hallelujah o. Láti inú ọkàn mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwàláyé mi ò ní ìṣe mi mọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Kò lè sú mi láti máa yìn ọ́ lógo. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìwọ lèmi yóò máa gbéga. Mo gbà ọ́ gbọ́, mo gbẹ́kẹ̀lé ọ. Ìwọ kò fi ìgbà kankan já mi kulẹ̀, jẹ́ kójú kó tì mí rárá o. Ọlọ́run òtítọ́, ní gbogbo ọ̀nà èmi yóò máa yìn ọ́ lógo. Mo kan sáárá sí ọ bàbá rere o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwàláyé mi ò ní ìṣe mi mọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ẹ bá mi júbà bàbá àgbà rere jùlọ. Ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà arúgbó ọjọ́ o. Ẹ bá mi wólẹ̀ fún o. Gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbàlá ayé. Ẹ bá mi júbà bàbá o. Ẹ bá mi wólẹ̀ fún o. Oore tó ṣe láyé mi pọ̀ ju ohun tí mo lè ròyìn lọ. Ẹ bá mi júbà bàbá o. Ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ òun nìkan lógo ìyìn yẹ. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ òun nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo ènìyàn mo ń ké mo tẹnu mọ́ wípé o. Ẹ bá mi júbà bàbá rere yẹn o.
Ọba tó mú mi bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ àtàlàfíà o. Àpèmọ́ rẹ ni là ń pè tèmi dire. Àwa yóò ní jíjà mo yó, kì í mú ìkúùkù dání rárá o. Tí ìwọ náà bá mọ̀ pé òun ló ṣe ọ́ lóore, ó yá kí bàbá yẹn pé màmá rẹ̀ wí pé, ẹ bá mi júbà bàbá rere tó dára jù lọ tí kì í fọlọ́mọ rẹ̀ ṣeré. Ẹ bá mi wólẹ̀ fún ọ o, ẹni tó ní gbogbo agbára ọ̀run àtayé ní ìkáwọ́ rẹ̀. Ẹ bá mi júbà bàbá o, ẹni tó ń gbẹ́jọ́ mi rò nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ẹnikẹ́ni o. Ẹ bá mi wólẹ̀ fún o, gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáyé mò ń ké. Ẹ bá mi júbà arúgbó ọjọ́, ọba àwọn ọba o. Ẹ bá mi wólẹ̀ fún ọ o, Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Kò tún sẹ́lòmíràn mọ́ tó tọ́ láti máa yìn, láti máa gbégbá o. Ògo ìyìn kò tọ́ sẹ́nikẹ́ni, kò tọ́ sóríṣà tàbí ère kankan rárá o. Ẹni tó ní ògo ló yẹ ká fi ògo, ìyìn, ọpẹ́ àtọlá fún. Èmi ti dé láti wá yìn bàbá, láti wá gbé bàbá ga fún títóbi rẹ̀ nínú ayé mi. Ìwọ náà múra, jẹ́ ká jọ kí bàbá yẹn, ká jọ yìn lógo fún gbogbo oore tó ṣe láyé ẹnì kọ̀ọ̀kan wa nínú àjò oṣù 5 tí a lò kọjá o. Èyí tó kù ní ọ̀la tá a fi kúrò nínú rẹ̀ bọ́ sínú oṣù kẹfà. Ẹ bá mi júbà bàbá yẹn, oore rẹ̀ láyé mi ó ti pọ̀ jù o. Ẹ bá mi wólẹ̀ fún ọ, ọba tó fi gbogbo gbà ṣe mí lógo tuntun. Àrà ire ló fàyè mi dá ní gbogbo ọ̀nà. Ẹ bá mi júbà bàbá rere o, ọba tí kò fìgbà kan fọwọ́ lẹ́rán bá ti mọ̀ wò mí níran. Ẹ bá mi wólẹ̀ fún o, agbára tèmi, àtìlẹ́yìn mi, ohun mi tí mo ń fọ̀ níjà ṣe ní rere lójoojúmọ́. Lè Jésù ọkọ ìjọ, òun nìkan nìyìn ògo yẹ, mo sì ń gbéga nígbà gbogbo. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Èmi máa lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Kò Lẹ́gbẹ̀rún ahọ́n kò pọ̀ ju yanrìn etí òkun lọ o. Kò lè tó láti yìn bàbá mímọ́ o. Ẹni tó mú mi bẹ̀rẹ̀ tó tún mú mi rí parí rẹ̀ láyọ̀, ìyẹn oṣù karùn-ún. Ẹni tó pa mí mọ́ láti ìpìlẹ̀ wá títí tó fi dọjọ́ òní, tí ń ṣe ọjọ́ 2 tó parí oṣù karùn-ún yìí tá wà nínú rẹ̀. Gbèmí sí lẹ́lẹ́gbẹ̀rún ahọ́n kò pọ̀ tó ju yanrìn etí òkun lọ tó. Kò lè tó láti fi yìn bàbá yẹn fún ogun tó ń ṣe fún mi. Nígbà gbogbo ni mo ṣe pariwo wípé, "Ah, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣe bàbá rere àgbà ó, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ìwọ ni agbára rẹ ni, títóbi rẹ ni, wípé mo tún rí ọjọ́ 2 tó parí oṣù karùn-ún lẹ́yìn àtàlàfíà láti lè kópa nínú àwọn tí ó tún yìn ọ́, tó tún gbórúkọ, tó tún polongo títóbi rẹ nínú àwọn ọjọ́ 2 tó tún parí oṣù karùn-ún. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, gba ọpẹ́ àti ìyìn mi fún agbára àṣẹ tí wọ́n ti sọ̀kalẹ̀ láti mọ ṣe bẹ́bẹ́ ọ̀tun nínú ayé mi. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Atóbi jùlọ, bá gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi rẹ nínú ayé mi, fún ìjẹ́rìí agbára nínú ayé mi. Ìjẹ́ pé ìwọ wà pẹ̀lú mi, ìjẹ́rìí agbára nínú títóbi rẹ nínú ayé mi, pàápàá jù ohun tó fún mi ní àǹfààní láti lè wà níwájú rẹ, àìní nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù, láti yìn ọ́, láti lè gbórúkọ, láti lè fọpẹ́ àti forúkọ rẹ, àìní láti lè jẹ́rìí sí títóbi agbára rẹ, láti mọ polongo ògo ọ láti àtúbí àti ìwà rẹ pé ìwọ àní ìwọ nìkan lọ́lọ́run ológo ìjọba ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ o, torí pé kìnìún agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, bí kò ṣe wípé oore ọ̀fẹ́ àti àánú rẹ àti títóbi rẹ nínú ayé mi ló ṣe èyí. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Mímọ́, mímọ́ ológo jùlọ, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, fún àṣẹ àtagbára tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun, àní fún àṣẹ àtagbára tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tun, láti mọ jẹ́rìí agbára rẹ, láti mọ fi títóbi rẹ hàn, láti mọ gba gbogbo ògo, àní láti mọ fi ayé mi dára rere, láti mọ fọ ògo tuntun ayé mi àti inú ayé gbogbo àwọn ọkàn pátá, ìtajà àbí àti àtàkùn gbogbo àti òtún mọ́ wò wá. Ògo ní forúkọ rẹ, èyí tó pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ àti gbogbo ìjọba rẹ, àní ní ìṣẹ́ ọlọ́kàn Jésù àti ẹ̀mí mímọ́ náà, àyè tó ti gún wà láàrin wa, àyè tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ní ọ̀tún láàrin wa ju ti àtẹ̀yìn lọ nínú ìyẹn àwọn ọjọ́ 2 tó parí oṣù yìí, àyè tó pé ẹ̀yin ó jẹ́rìí agbára ju bí ẹnìkankan wá sí lórí àti bọ́ sí fojú sọ́nà lọ. Bẹ́ẹ̀ ni àyè nínú àjọ oṣù wa nínú ẹ̀yìn ọjọ́ 3 ìtọ́bẹ̀rẹ̀ oṣù náà bákan náà, ẹ̀yin ó tó fi àjùlọ kan ju bẹ́ẹ̀ kan sí fojú sọ́nà lọ. Bẹ́ẹ̀ ni ayé rẹ̀ ó tó wá gba èrè rere àti ògo tó ga jù tẹ́lẹ̀ tó lè ju wọn àti wọn lọ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ọmọ mẹ́ta kan, gba ọpẹ́ Olúwa gba yìí títí ayé ẹ̀dìbí ọmọ yọ̀ tí mo gbé àti tí mo kọ́ pàtó fún orúkọ rẹ̀. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 52, ẹsẹ̀ 7 dé ìkẹsàn rẹ̀. Orin Dáfídì, orí 52, ẹsẹ̀ 7 dé 9. Kíyèsí, ọkùnrin tí kò fi Ọlọ́run ṣe agbára rẹ̀, bí kò ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ rẹ̀ ni ó gbẹ́kẹ̀lé, ó sì múra rẹ̀ lé nínú ìwà búburú rẹ̀.
Ṣùgbọ́n èmi dàbí igi ólífì tútù ní ilé Ọlọ́run. Èmi gbẹ́kẹ̀lé àánú Ọlọ́run lé láé àti láéláé. Èmi ó máa yìn ọ́ láéláé, nítorí pé ìwọ ni ó ṣe. Èmi ó sì máa dúró de orúkọ rẹ, nítorí tí ó dára ní ojú àwọn ènìyàn mímọ́ rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ 2 èyí tó parí oṣù yìí, ìyẹn oṣù karùn-ún. Èmi gbàgbọ́, èmi gbà ọ́ gbọ́, mo gbẹ́kẹ̀lé ọ, ó gbà mí, ó ń gbà mí nígbà gbogbo. Ọlọ́run títí láé, èmi yóò máa yìn ọ́. Èmi gbà ọ́ gbọ́, mo gbẹ́kẹ̀lé ọ, ó ń gbà mí nígbà gbogbo. Ọlọ́run títí láé, èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa yìn ọ́ sá, èmi ò gbé ọ̀gá sá, èmi ò júbà rẹ sá láì sinmi aláṣà rẹ, nítorí pé kí ni? Mo gbà ọ́ gbọ́, mo gbẹ́kẹ̀lé ọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo gbogbo náà, ó sì kí ni? Ó gbà mí. Gbọ́ tí ẹsẹ̀ Bíbélì yìí sọ, ẹ bẹ́ẹ̀ sí pé ẹ kíyèsí ọkùnrin tí kò fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ṣùgbọ́n bí kò ṣe ní sí ìní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ọrọ̀ tí ó ní. Ó wá gbilẹ̀, ó ń sanra, ó ń tóbi sí i, ó ń yọ̀kẹ́ sí lójoojúmọ́ nínú ìwà búburú rẹ̀. Kí nìdí? Ìtọ́rọ pé kí ni? Níwọ̀n bá tí ó jẹ́ pé kò ti fọlọ́ ṣe gbẹ́jẹ́ pé ohun tó ní ó fi ṣe gbẹ́kẹ̀lé, Sátánì ó jẹ́ alákòóso ayé rẹ̀, olùdarí ayé rẹ̀ láti mọ ṣe ohun tí kò dáa, ohun tó jẹ́ ohun ìparun. Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀, òun yan fada nínú ògo, kò mọ̀ pé kì í ṣe inú ògo lòun ṣe yan fada, ṣùgbọ́n nínú ìyà ìtọ́jú babalá ìyà lọ. Ìwọ náà lónìí, kí ló rò wípé kí ni ó fún ọ láǹfààní láti rí àwọn ọjọ́ tó parí oṣù wọ̀nyí, láti lè nípìn nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù wọ̀nyí? Ìrìn àjò oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún ìta wà nínú ẹ̀ tẹ́ pé á jáde nínú rẹ̀ dáàbọ̀ sínú oṣù kẹfà ní ìwòye alẹ́ ọ̀la sí ọ̀túnla. Ṣé ọ̀rọ̀ rẹ tó níyẹn lọ gbẹ́kẹ̀ tó gbára lé tó rò wípé kí ni ó mú ọjọ́ ọjọ́ tuntun ní? Ṣé ilé tó kọ́ yẹn àbí mọ́tò yẹn ló rò pé lọ gbára lé tó rò pé òun ló ṣe kí ni lọ gbà ọ́ là tó mọ́ ti ọjọ́ tuntun ní? Tó fi ṣe kí ni? Tó fi wúgẹ̀ nínú ìwà búburú, tó fi ń gbẹ́ àsókè lójoojúmọ́ nínú ìwà búburú yẹn, pé tó fi ń gbilẹ̀ sí lójoojúmọ́, tó fi ní ìwúrí lójoojúmọ́, lásán wípé kí ni ibi lọ́mọ ṣe. Kí ló dé tó jẹ́ pé ẹni tó gbẹ́kọ̀ ọ̀rọ̀ rẹ̀ ò lè ṣe kọ́ mọ́ ṣe bí? Nítorí pé kí ìgbéraga yóò wà fún Sátánì, ló sì ní ìgbéraga. Kò sẹ́ni tó ní ìgbéraga tí mọ́ ṣe nǹkan rere, nǹkan búburú ni mọ́ ṣe. Onígbéraga ènìyàn kì í ṣe nǹkan tó dáa. Nǹkan tó bá rí onígbéraga tó bá ṣe nǹkan tó dáa, mọ́ kíyèsí nígbà tó bá di wákàtí kan sí kejì àbí ìṣẹ́jú mélòó síra wọn, ó rí wípé kí ni, ó rí pé tó ṣe òun kì í ṣe pé ó ṣe láti fi ṣe nǹkan dáa, ṣùgbọ́n ó ṣe láti fi fa wàhálà kan ni. Ètò ṣe nígbà tó bá di wákàtí, ó rí ìgbésẹ̀ tí ó gbé lẹ́yìn rẹ̀, dandan ni ìjà ó sì kí ni yọ bẹ̀lẹ̀, nítorí pé yọ fẹ́ mọ́ fíra rẹ̀ pé òun lòun ṣe nǹkan kan báyìí. So ìyẹn ló bàjẹ́ pé àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọrọ̀ ohun tí wọ́n ní, wọ́n fi mọ́ gbòòrò, wọ́n fi mọ́ gbilẹ̀, wọ́n fi mọ́ ta nínú nǹkan búburú, nínú ìwà búburú lójoojúmọ́. Wọn kò lè ṣe kí wọ́n mọ́ gbilẹ̀ nínú ìwà búburú, nítorí pé ìgbéraga yẹn yóò mọ̀ mú wọn ṣiṣẹ́ lójoojúmọ́. Láti wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn làwọn ṣe nǹkan báyìí, àwọn ló sì tọ́ sáké káwọn ọmọ yìí ní gbogbo àwọn ọmọ fẹ́ láti mọ fira wọn hàn, wọ́n sì fẹ́ káwọn ọmọ rí wọn, wọ́n sì fẹ́ káwọn èèyàn sọ nípa wọn. Kò sí bí wọ́n ṣe lè ṣe ojoojúmọ́, wọ́n sì kíni wọ́n mọ̀ gbilẹ̀ nínú ìwà búburú wọn. Ǹjẹ́ ìwọ náà mọ̀ gbilẹ̀ nínú ìwà búburú rẹ̀ nípa gbígbẹ́kẹ̀lé ohun tó ní láti mọ̀ sọ pé òun lójú kọ̀ dá báyìí? Wọn àmọ́ ẹ̀dá àwọn kan bẹ́ẹ̀ pé wọ́n mọ̀ ṣe gbọ́ kó tó jù tètè ronú pìwàdà kọ́lọ́ tó ṣe kíni kó tó lé ọ́n di ọ̀rọ̀ tó ní, owó tó ní, ọlá tó ní, mọ́tò tó ní, òun kọ́ ló fún ọ láǹfààní láti la gbogbo oṣù 5 ọdún yìí já.
Òun kọ́ ló fún ọ láǹfààní láti lè sùn, láti lè jí. Òun kọ́ ló fún ọ láǹfààní láti lè wà lálàáfíà. Òun kọ́ ló fún ọ láǹfààní láti lè rí ọjọ́ tuntun ni. Òun kọ́ ló fún ọ láǹfààní láti lè ṣe kéde, láti lè jẹ́ni tí ó ní ìpinnu àwọn tí ó rí àwọn ọjọ́ tó parí oṣù karùn-ún. Òun kọ́ ni ó sì fún ọ láǹfààní láti lè jáde nínú oṣù karùn-ún bọ́ sínú oṣù kẹfà. Táyì pé ọ̀rọ̀ yẹn ni wo tó bá ṣọ́ra, Ọlọ́run lè fi àjùlọ rẹ̀ hàn láàrin ìṣẹ́jú kan sí kejì ẹgbẹ́ sọ oṣù kẹfà gangan, ọjọ́ kan nínú ọjọ́ 2 tó kù àti nínú ọjọ́ kan lọ nínú rẹ̀, wo ọjọ́ kan àti wákàtí mélòó ló kù, ó ṣe ṣe kọ́mọ́ sí kíni kọ́mọ́ náà fani àti rí wọn. So tètè ronú padà, jẹ́ kí ìrẹ́ kó ṣe wípé kiri Ọlọ́run lọ́ba tó ń ṣe, ènìyàn kọ́. Gbọ́n tó wí: ṣùgbọ́n èmi dàbí igi ólífì tútù ní ilé Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé àánú Ọlọ́run láé àti láéláé. Èmi ò máa yìn ọ́ láéláé, nítorí pé ìwọ ni ó ṣe. Èmi ò máa gbẹ́kẹ̀lé ọ láé àti láéláé, èmi ò máa yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi láé àti láéláé, nítorí pé kí ni? Ìwọ ni ó ṣe. Kí ni kan tọ́lọ́run ṣe? Àlàáfíà òun ló fi fún mi, ìfọkànbalẹ̀ òun ló fi fún mi, lílọ bíbọ̀ mi Ọlọ́run yìí ni, mò ń sùn mò ń jí Ọlọ́run yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn kan tí mò ń bá pàdé lójú oorun tí kò borí mi, Ọlọ́run yìí ni. Jíjẹ mímu Ọlọ́run yìí ni. Gbogbo ọ̀nà mi tí ń já síre nígbà gbogbo, Ọlọ́run yìí ni. Kí ni mo ní, kí ni mo gbójúlé, kí ni mo gbẹ́kẹ̀lé? Iná dà. Ṣùgbọ́n kí ló dé tí fi ṣe kí ni tí fi já wálẹ̀? Ọlọ́run yìí ló ṣe. Ohun tí ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu mi, níbo ní tiwa? Ọlọ́run ni. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, kò sí ohun tí mo dáwọ́lé tí ò yọrí sí rere. Ta ní bẹ nídìí rẹ̀? Ọlọ́run ni. So, gbogbo nǹkan pátápátá nínú ayé mi, lẹ́yìn Ọlọ́run, kò sí agbára kàbí ìjọba kàbí gbẹ́kẹ̀lé kàbẹ́ẹ̀lì kankan tó wà nídìí rẹ̀. So fún díẹ̀ yìí, ìgbẹ́kẹ̀lé mi, àánú àti òtítọ́ àti òdodo rẹ̀, òun ló fún mi náà fẹ́ láti lè jàǹfààní àwọn yìí títí ayé. Èmi ò sì mọ yin Ọlọ́run yẹn tí mo mọ̀ gbé bàbá yẹn tí mo fọpá àtògo forúkọ rẹ̀. Èyí tí ìdáyọ̀ mi fi kún láti lè ṣe kiri, láti lè wà níwájú rẹ̀, láti tún lè yìn gidi gan nínú àwọn ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí. Èyí tí mo ṣe ń rọ ọwọ́ náà wípé kí ni gbọ́, jẹ́ kí ara rẹ kó yá, kí inú rẹ kó dùn, kájọ jùmọ̀ yìn bàbá yẹn yẹn pé yìn fún gbogbo oore tó ṣe fún ọ nínú ìrìnàjò oṣù karùn-ún yìí láti bẹ̀rẹ̀ dé parí. Tí bọ́ọ̀kan náà sọ yìí láìpẹ́ wọn náà wò nínú ọ̀sẹ̀ yìí, sọmọ yẹ accident wọn ló ti ṣẹlẹ̀, èmi àti ànípìn nínú rẹ̀. Sọmọ yẹ àwọn èèyàn tí wọ́n ní wọ́n ṣe kí ni, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Ẹlòmíì ò tiẹ̀ kọsẹ̀, ọkàn ṣubú àlè gbà wò ó ti tàn. Sọmọ yẹ àwọn èèyàn tí wọ́n ti ní wọ́n sùn, wọn ò jí mọ́. Sọmọ yẹ àwọn èèyàn tí wọ́n ti ní orí ń fọ́ àwọn, orí ń fọ́ lásán, ó sì di wẹ́lo. Nínú ọ̀sẹ̀ yìí ni wọ́n sọ̀rọ̀ ìyìn sọ títí àwọn ṣe kí ni o, títí àwọn ọjọ́ yòókù. Ọgbọ́n tá a sọ nípa ilẹ̀ ni wípé ilẹ̀ ojoojúmọ́ ló ń gbà, ló ń gbà, kò fìgbà kan sọ pé òun yóò rí, kò fìgbà kan sọ pé ó ti tó rí. Gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé lọ́wọ́lọ́wọ́ lónìí. Àwọn kéde mìíràn tí wọ́n tún ń kéde wípé lọ́wọ́lọ́wọ́ àwọn tí wọ́n ń pera àwọn alágbára olówó nínú ayé yìí, wọ́n ń ṣiṣẹ́ débi pé kí ni wọn ò fẹ́ kó yẹ pé kí ni àwọn ènìyàn kí wọ́n wà láyé mọ́. Kí tí wọ́n ṣe oògùn tí wọ́n ń ṣe jáde, oògùn jẹ́ pé kí ni kò ní wóyàn sàn, yọkàn mọ́ tún lára ni, wọ́n àmọ́ fi gbó yọ àmọ́ fi gbogbo àná owó tó yàn bá ní sínú oògùn. Sórí ibi táyé wa sọlọ́ ọba kó nìyẹn yọ, tàlẹ́ náà tó tún lè kó yàn yọ nínú gbogbo wàhálà wọ̀nyí. Bóyá sì fẹ́ mọ̀ wọ́n, bóyá sì fẹ́ mọ̀ yàtọ̀ nínú Júù àti Júù làwọn wọ̀nyí, kí la fi ṣe sí sátúgbà ní tọ́jú ara ọmọdé àní lóògùn mọ́ ni. So Ọlọ́run nìkan ló ń ṣe èyí tí èmi àti ẹ̀ tá a fi bọ́ nínú gbogbo wàhálà wọ̀nyí. Aṣọ tàwọn tí wọ́n ṣe kíni, àwọn alágbà, àwọn olówó ayé, àwọn tí wọ́n jẹ́ tàwọn ìjọba ọkọ̀ ẹ̀mí òkùnkùn, mélòó mélòó ni àwọn ọdẹ, àwọn tí wọ́n dẹ sílẹ̀, àwọn kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ tí Ọlọ́run mímí àti ẹ̀ fò kọjá. Ó yẹ ká lè fi àwọn tó ga tí ò dùn, tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, tó lè dùn wọn fi yin bàbá yẹn lógo, tó pé òun nìkan lógo yẹ. Amen. Bóòlù yóò sì dára tó, bóòlù yóò sì dùn tó, tó bá lè mọ rírì oore Ọlọ́run wọ̀nyí nínú ayé rẹ̀, wípé.
Pé ká jọ jùmọ̀ yin bàbá yẹn, òun ló ṣe. Ó ní, èmi yóò mọ yìn ọ́ láéláé nítorí pé ìwọ ni ó ṣe. Èmi yóò mọ dúró de orúkọ rẹ nítorí tí ó dára ní ojú àwọn ènìyàn mímọ́. Àwáwí kan kò sí fún èmi àti ẹ. Ohun kan tá a ní ṣe láì pé kíni, jẹ́ ká jọ jùmọ̀ yin bàbá yẹn lógo. Jẹ́ ká jọ jùmọ̀ gbé bàbá yẹn ga. Jẹ́ ká jọ jùmọ̀ fọpẹ́ àtògo fún orúkọ rẹ̀, orúkọ rẹ̀. Wo, jẹ́ ká jọ nínú ìgbàgbọ́ tí ó múnádóko, tí ó lẹ́gbẹ́, tí ó lódiwọ̀n àti ìgbẹ́kẹ̀lé tó dángájíá. Jẹ́ ká jọ jùmọ̀ yin bàbá yẹn láti sọ wípé kíni, mo mórè. Ìwọ sọ títí ẹ, ìní mọ́ kó wa papọ̀, àwa yóò ní jíjà. Èmi yóò jẹ́ kó di mọ̀ pé mo mórè, ìwọ náà jẹ́ kó di mọ̀ lọ́dọ̀ tí náà pé o mórè, èyí sábà mórè jẹ́. Ọlọ́run tún ṣetán láti ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé mi àti ẹ. So ní báyìí, jẹ́ ká lọ láti kí bàbá yẹn. Bá sì jọ bá sì wọnú ìyìn lọ, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí, ìtẹ́ pé àti ibẹ̀ náà àtún wọnú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ. Ọlọ́run nínú agbára rẹ̀ tó ní ògo àti ìyìn tí kì í pé òun rẹ̀ pẹ̀lú ẹni, ọbẹ̀ ṣiṣẹ́ mi àti ẹ lógo tuntun tó ga àti tó tóbi jù ọjọ́ ìlẹ́gbẹ́ tó ń lójú wọn, ìtẹ́nikẹ́ni kò lè gbà lọ́wọ́, kò lè gbà lọ́wọ́ ayé wa mọ́. Òun ni ó sì máa jẹ́ agbára àti aláṣepọ̀ inú ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo, ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà, nínú ògo tó ga ẹnìkọ̀ọ̀kan wa láti mọ̀ fún, láti mọ̀ ní ẹ̀rí rere tó lógo tó lójoojúmọ́. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa, àríra wa o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tá a fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá a fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo ríra mi dájú yégéyégé. Èmi tọ́pẹ́ tọ́ sí láti máa gbé Ọlọ́run ga ò, mo ríra mi dájú yégéyégé. Èmi tí mò ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́ àtàánú gbà lọ́dọ̀ rẹ o. Èmi tí mo gbẹ́kẹ̀lé, tí mo gbàgbọ́, tí kò fi ìgbà kankan já mi kulẹ̀ mọ́ rẹ o. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo ríra mi ní mo ṣe ń gbé bàbá ga tí mo yìn lógo. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì rárá. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Bí ọpẹ́ bá tọ́ sí lọ́dọ̀ rẹ̀, jẹ́ ká jọ kí bàbá yẹn wípé ó ṣe é. Ọpẹ́ tọ́ sí bàbá yẹn lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí àjò mi gbogbo pátápátá ni mo ṣe mú ọpẹ́ èyí ògo wá fún fún ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí. Nínú ayọ̀ àti ìgbàgbọ́ tó múnádóko, jẹ́ ká jọ kí bàbá yẹn wípé ó ṣe o. Ọba aláṣepé tó ṣàṣepé ayọ̀ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o.
Wí tìrẹ, èmi wí tèmi mọ́ra mi, mo ṣe kọ́ wípé o. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo ríra mi dájú. Èmi tó mọ oore Olúwa o, mo ríra mi dájú. Èmi tí mo rere bàbá o, mo ríra mi dájú. Èmi tó tọ́ sí láti máa kí bàbá títí láéláé o, mo ríra mi dájú. Èmi tí mo fojoojúmọ́ rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ bàbá ni mo mọ́pẹ́ wá o. Èmi tó fi ojoojúmọ́ ṣàánú fún ṣàṣepé ayọ̀ nínú ayé rẹ̀ ni mí yìn bàbá lógo. Èmi tí kò jákulẹ̀, tí kò dójìrì ojú tì mí rí nínú gbogbo ìgbẹ́kẹ̀lé mi àti ìgbàgbọ́ mi àti wíwo ojú rẹ̀ lójoojúmọ́. Tí mo sì ní ẹ̀rí dájú pé láyọ̀ kò ní dójú tì mí, kò ní já mi kulẹ̀ lábẹ́ bó ti wù kó rí o. Èmi ni mo mọpẹ́ ìyìn ògo wá fún bàbá. Ó ṣé Ọlọ́run àwọn ọlọ́run o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tá a fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá a fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú ò tì rí tójú ò sì ní tì rí. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Ọpẹ́ mi mà rẹ o, ìyìn mi mà rẹ. Ọba àwọn ọba, àkìkì tán, àyìnyìn tán, arúgbó ọjọ́, ọba aláṣepé tó ṣohun gbogbo ní àṣepé ní rere nínú ayé mi lábẹ́ bó ti wù kí orí, tẹ́nikẹ́ni kò sí láti dí lọ́wọ́ tàbí dá dúró tàbí tako lórí ọ̀rọ̀ ayé mi. Ìbà rẹ mo ṣe o, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Ọpẹ́ mi mà rẹ o, ìyìn mi mà rẹ. Ọba tó ṣèyí nínú ayé mi. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ mímọ́ kọ́, oore ọ̀fẹ́ àtàánú rẹ ni Ọlọ́run ayérayé. Ó ṣé, ó ṣé, ó ṣé, mo yìn ọ́ lógo bàbá àgbà o. Ọpẹ́ mi mà rẹ o, ìyìn mi mà rẹ. Àtòfaratì bí òkè, òkè ńlá ńlá tó borí gbogbo òkè, àpáta ńlá. Èyí tí ẹnikẹ́ni bá kọlù á fọ́ túútúú, èyí tó bá kọlù ẹnikẹ́ni á lọ túútúú. Ọba tó ń gbénú mi tó fi mí pamọ́ sínú rẹ̀, tó wá sọ èmi náà di àpáta tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ kọlù, kó má bàa fọ́ túútúú, tí gbọ́dọ̀ kọlù kó má bàa di ìlọ̀lúlú pátápátá o. Ọpẹ́ mi mà rẹ o, ìyìn mi mà rẹ. Ọba tí ò jáyé ó fi mí sílẹ̀ yà, ọpẹ́ mi mà rẹ o, bàbá àgbà o. Ọpẹ́ mi mà rẹ o, ìyìn mi mà rẹ. Ọpẹ́ mi mà rẹ, bàbá rere, ìyìn mi mà rẹ. Ọba tí ò jáyé ó fi mí sílẹ̀, ọpẹ́ mi mà rẹ o, àtóbi jùlọ. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo, bàbá àgbà o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo Rírì rẹ láyé mi ni mo ṣe gbé ọ ga o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró. Mo mọ rírì oore tó ṣe láyé mi ni mo ṣe ń sọ wípé títí láì lèmi yóò máa yìn ọ́ lógo. Ọlọ́run tí ẹnikẹ́ni kò lè dá dúró. Mo mọ rírì rẹ lèmi yóò ṣe máa yìn ọ́ nígbà gbogbo. Ó ṣé bàbá, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè yẹ̀ lọ́wọ́ wò. Ìbà rẹ ni mo ṣe, mo gbà rúburúbu sọ́tún, mo gbà rúburúbu sósì, nítorí ìwọ ló ṣe yìí fún mi nígbà gbogbo. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́. Ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ, bàbá rere. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ, bàbá àgbà. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè yẹ̀ lọ́wọ́ wò. Mo kan sára sí ọ bàbá mi o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè bi léèrè pé báwo ló ṣe jẹ́. Èmi fògo ìyìn ọlá fún ọ ní gbogbo ọ̀nà o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè wádìí rẹ̀ o. Ìgbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi ó máa yìn ọ́ tí mo gbé ọ ga o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè bá wí iṣẹ́. Títí ayé lèmi ó máa yìn ọ́ fún àṣepé ohun rere ayọ̀ tó ń ṣe láyé mi ní gbogbo ọ̀nà. Ó ṣé, hallelujah sí ọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Hallelujah, ògo ni fún bàbá. Bàbá rere, bàbá àgbà ológo jùlọ, bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá o. Hallelujah, ògo ni fún bàbá. Fún oore gbogbo tó ń ṣe nínú ayé mi lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, láì sinmi àti láṣàárẹ̀, láì wo ti ìwà mi kankan rárá. Máa fi jó ìlù yìn Ọlọ́run bàbá àgbà o. Bẹ́mi kò ní lù ṣẹ̀kẹ̀rẹ̀ mi rèé, bàbá rere arúgbó ọjọ́. Máa fi ṣẹ̀kẹ̀rẹ̀ àtijọ́ mi gbé bàbá ga. Ọba ayérayé, ológo jùlọ o, ọba tó ní gbogbo ògo ìyìn, ọlá tí kò pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kò fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìpè iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé mi, lórí aya, ọmọ àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá. Hallelujah, ìyìn ògo ọlá ni fún bàbá rere. Ọba tó yí mi ká àtohun gbogbo tí ń ṣe tèmi gẹ́gẹ́ bí àwọn òkè láti yí Jerúsálẹ́mù ká, tó wá ṣe ààbò tó dájú fún mi tẹ́nikẹ́ni kò lè ṣe mí níbi tèmi tóhunkóhun tí gbogbo tí mo ní. Màá fi ṣẹ̀kẹ̀rẹ̀ àtijọ́ ohùn mi gbé bàbá ga.
Èmi alààyè ni wọ́n mọ̀ fi gbogbo gbà yìn ọ́ lógo. Hallelujah, ògo ni fún Bàbá. Ẹ bá mi kí, ẹ bá mi yìn lógo, gbogbo ènìyàn o. Hallelujah, ògo ni fún Bàbá o. Máa fi ṣẹ̀kẹ̀rẹ̀ ijó àtohùn mi yìn Bàbá lógo. Orin hallelujah kò ní tán lẹ́nu mi o. Èmi alààyè tó ṣe lógo ni wọ́n máa gbéga o. Hallelujah, ògo ni fún Bàbá rere. Hallelujah, ìyìn ògo ọpẹ́ ni fún Bàbá rere tó ń ṣohun rere ayọ̀ nínú ayé mi o. Hallelujah, ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún Bàbá tóbi jù lọ, tọba tí kò fìgbà kankan fi mí sílẹ̀ lémi nìkan rárá rárá o. Hallelujah, ọpẹ́ ìyìn ògo lèmi yóò máa fi gbé Bàbá ga ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀ tó ga tí kò lẹ́gbẹ́ rárá. Màá fi jó àti ṣẹ̀kẹ̀rẹ̀ ohùn mi gbé Bàbá ga láti fi ẹ̀mí ìmoore mi hàn sí nígbà gbogbo nínú ohun gbogbo. Hallelujah, ògo ni fún Bàbá. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, ẹ bá mi gbé Bàbá ga o, ó ṣé. Hallelujah, ògo ni fún Bàbá o. Màá fi jó ìlù yìn Ọlọ́run wa o. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ o. Hallelujah, ògo ni fún Bàbá rere. Onídúró mi, ẹ látìlẹ́yìn mi, aláṣepé mi, olùrànlọ́wọ́ mi, olùfinimọ̀nà mi, olùgbórí mi sókè, olùdámiláre, Ọlọ́run ayérayé, ọlọ́wọ́ gbọgbọrọ, èyí tó ń gba ayé mi là nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ohun gbogbo pátápátá. Ìwọ ni mo mọ̀ pé ìyìn ògo mi wá fún ni mo ṣe pariwo létí aráyé wípé o, onídúró mi, ẹ mọ̀ ṣe gidi gan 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 lọ́pọ̀lọpọ̀ o. Onídúró mi, èmi dúpẹ́ ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ fún oore gbogbo tẹ́ ń ṣe láyé mi. Onídúró mi, èmi gbé ọ ga, mò ń júbà rẹ títí, lèmi yóò máa gbé ọ ga, lèmi yóò máa yìn ọ́ lógo fún gbogbo àrà ire tó fàyè mi dá ní àṣẹ mi látàrẹ ní gbogbo ìṣẹ́jú wákàtí ọjọ́ gbogbo pátápátá. Onídúró mi, orin hallelujah, ògo lèmi yóò máa kọ sí ọ ní gbogbo ìgbà nínú ìrìnàjò ayé mi. Nítorí wípé bó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti fi ọ̀rọ̀ pa mí lórí. Nítorí pé bó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti já mi kulẹ̀ tipẹ́tipẹ́ sọ́wọ́ àkekèé àti kìnìún àti àwọn ẹranko olóró burúkú gbogbo pátápátá o. Nítorí wípé bó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti fi ìrègùn bá tèmi jẹ́ pátápátá, sọ mí dẹni tó yẹ́yẹ́yẹ́ yóò ti gbàgbé o. Ọlọ́run onídùúró mi, mo mọ rírì rẹ ni mo ṣe wá yìn ọ́ lógo. Ẹ bá mi kí wípé ó ṣe ògo Ọlọ́run oníṣẹ́ àrà ire o. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ.
Bó bá ṣènìyàn ló dúró ni màá ti mọ̀ ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé gidi gan. Ó ń tẹnu mọ́. Onídùúró mi, èmi mọ̀ pé ìyìn ògo wá fún ọ. Ayérayé Ọlọ́run, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ìwọ lónídùúró mi tèmi kí tèmi yóò mọ kí nígbà gbogbo. Ìwọ Ọlọ́run àtófaratì bí òkè, ìwọ ni agbára mi, onídùúró tèmi tí kò jẹ́ kójú kó tì mí rárá nígbà kankan nínú ohun gbogbo tí mo bá ṣe o. Ìwọ Ọlọ́run atóbi jùlọ lèmi kí ọ, nítorí ìwọ lónídùúró mi tó ń ṣe àṣepé ayọ̀ nínú ayé mi o. Ọlọ́run títí láéláé, ìwọ lèmi gbéga, nítorí ìwọ lónídùúró mi tí kò jẹ́ kí ìmọ̀ ibi ètè mi kó jọ lórí ayé mi rárá rárá. Nítorí pé bó bá ṣènìyàn ló dúró ni màá ti ṣẹ̀sín ti pẹ́. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti di ìdàkudà. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti fi ìrègùn pa mí run. Ìwọ onídùúró mi, mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ gidi gan. Ẹ bá mi kí bàbá rere o. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti mọ̀ sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti mọ̀ ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé gidi gan. Onídùúró mi, ọpẹ́ ìyìn ògo mi máa rẹ fún gbogbo rẹ tó ń ṣe láyé mi bí òjì rẹ̀ tó nǹkan. Bá mi fi ìfẹ́ àti àánú tó ga gbà sọ́ di ńlá mọ́ mi lọ́wọ́. Alátìlẹ́yìn mi, èmi kí ọ, mo yìn ọ́ lógo pẹ̀lú bó ti kéré tó, ìfẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lákàwé, mo fẹ́ kó fi bá mi gbà lọ́wọ́ mi. Má fi sọ wípé ó kéré, bá mi sọ di ní ńlá pátápátá. Ayérayé o, títí lèmi yóò mọ yìn ọ́, ìwọ ló ṣe onídùúró mi tí èmi kò fi rí ìjákulẹ̀ rárá o. Bí mo fi gbogbo irun orí mi àti ayé mi gbogbo yìn ọ́ lógo, kò mọ̀ lè tó láti san oore rẹ ni mo ṣe ń sọ wípé bó ti wulẹ̀ kéré tó, ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, bá mi fi gbà kó bá mi sọ di ńlá níwájú rẹ o. Ìwọ tó mọ̀rẹ́ Olúwa, ìwọ náà wí tìrẹ wípé Ọlọ́run onídùúró mi, ọpẹ́ ìyìn mi mọ̀ rí, bá mi fìfẹ́ gbà wá sọ di àbúrata ńlá ní ọwọ́ mi o. Nítorí wípé bó bá ṣe ènìyàn ló dúró ni wàá ti mọ̀ sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni màá ti di ìdàkudà o. Bó bá ṣe ènìyàn ló dúró ni kò dájú pé màá rí ìparí oṣù tá a wà nínú rẹ̀, ìyẹn oṣù karùn-ún yìí o. Onídùúró mi, mo yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà o. Onídùúró mi, ẹ ṣé gidi gan. Onídùúró mi, ẹ ṣé gidi gan. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni màá ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé bàbá. Àyè ọpẹ́ yọ nínú ayé mi. Àyè ọpẹ́ yọ pẹ̀lú bí ìjì ti pọ̀ tó. Àyè ọpẹ́ yọ Nípa agbára rẹ ní Ọlọ́run òtítọ́, ayé ọpẹ́ yọ. Láti máa kí ọ, láti máa yìn ọ́, ayé ọpẹ́ yọ. Pẹ̀lú gbogbo ìlàkọjá gbogbo, títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Ọlọ́run aláṣepé ayọ̀ nínú ayé mi. Ògo, ìyìn, hallelujah sí ọ mẹ́ta lọ́kan. Ayé ọpẹ́ yọ. Pẹ̀lú gbogbo wàhálà tó jà káàkiri nígun mẹ́rin àgbálá ayé. Ayé ọpẹ́ yọ. Pẹ̀lú gbogbo ìjì ìyàn tí mú káàkiri igun mẹ́rin àgbálá ayé. Ayé ọpẹ́ yọ. Pẹ̀lú ìkanra tó tún burú ju tàtẹ̀yìnwá lọ, èyí tí Sátánì àti ìjọba òkùnkùn kanra sí lójoojúmọ́. Ayé ọpẹ́ yọ. Pẹ̀lú ìlépa ìpalára gbogbo ènìyàn yóò tọwọ́ àwọn tí wọ́n pera wọn lálágbára nínú ayé yìí. Ayé ọpẹ́ yọ o. Ìwọ Ọlọ́run aláṣepé ló ṣàṣepé ayọ̀ nínú ayé gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Ayé ọpẹ́ yọ. Nítorí ìwọ ló jẹ́ kí tìrẹ kó wúwo sí gbogbo àwọn tí wọ́n ń pera wọn láyànfẹ́ rẹ tí ó sọ́dọ̀ mọ́ nípa ìrúbọ tí Jésù fi ra rẹ̀ rúbọ. Gbogbo rẹ̀ wá já sí rere ọ̀tun lójoojúmọ́. Gbogbo rẹ̀ wá já sáyọ̀ nígbà gbogbo. Ọlọ́run ayérayé, ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Ó ṣé bàbá rere. Ayé ọpẹ́ yọ, yọ. Pẹ̀lú gbogbo wàhálà tó lọ nínú ayé. Ayé ọpẹ́ yọ. Bí gbogbo adẹ́nilógodò lójijì ti pọ̀ tó. Ayé ọpẹ́ yọ. Nínú àánú oore ọ̀fẹ́ agbára rẹ lèyí tí ń ṣe é ṣe fún gbogbo àwọn àyànfẹ́ rẹ o. Nígbà gbogbo, ó ń já síre, ó ń já sáyọ̀, ó ń já sọpẹ́ fún wa. Ọlọ́run, ògo, ìyìn, ọlá ni fún orúkọ rẹ ni mo ṣe ń ké wípé títí láéláé lèmi yóò máa yìn ọ́, ọba ayé ayé. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, ọba àlèṣe lè wí, àlèwí lè ṣe. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́ ní gbogbo ọ̀nà. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. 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 Ọlọ́run òtítọ́. Títí ayé o, lèmi yóò máa gbé ọ ga. Onímájẹ̀mú ayọ̀. Títí ayé o, lèmi yóò máa fọpẹ́ fún ọ o. Aláàbò mi. Títí láéláé o, lèmi yóò máa yìn ọ́, tí n ó máa gbé ọ ga, tèmi ó máa júbà rẹ, láìsinmi láìsàárẹ̀, ó ṣé bàbá rere. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́.
Lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, tí ó máa hallelujah sí ọ. Òní aláṣepé, Ọlọ́run ayọ̀ tó ga jùlọ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. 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 Fún ìdásí tó dá mi sí, èmi yóò máa yìn ọ́, Bàbá rere. Fún pípa tó pa mí mọ́, èmi yóò máa yìn ọ́ o. Ní gbogbo ọjọ́ ayé mi o. Fún ìwọlé ìjáde mi nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́ o. Àtóbi jù bàbá àgbà. Fún sísùn jíjí mi lójoojúmọ́, èmi yóò máa yìn ọ́ sá, ìwọ tó ní gbogbo ògo. Láìsinmi láìsàárẹ̀ nínú ìrìnàjò ayé mi gbogbo, ìwọ lèmi yóò máa gbéga, Ọlọ́run àánú. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. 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 Hallelujah. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́. Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa yìn ọ́. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà, yé. Bàbá, bàbá o, bàbá àgbà o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà, ọba ayérayé. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà yóò. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà, atóbi jù, ọba ayérayé. Bàbá, bàbá o, bàbá àgbà, Ọlọ́run alára ire tó ń fàyè mi dára ire lójoojúmọ́. Bàbá, bàbá o, bàbá àgbà tó forin tuntun sí mi lẹ́nu láti máa kí, láti máa yìn, láti máa gbéga o nígbà gbogbo. Bàbá, bàbá o, bàbá àgbà, ọba tó jẹ́ káyé ọpẹ́, ìyìn, ògo kó máa yọ fún mi lójoojúmọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, ìwọ ológo jùlọ, ẹlẹ́rù níyìn, ọba àkìkìtàn àyìntàn, ọba ayérayé. Kò má sẹ́lòmíràn tèmi yóò máa yìn sẹ́. Bàbá, bàbá o, bàbá àgbà, mo gbé ọ ga o. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan. Bàbá, bàbá o, bàbá àgbà. Bí mo ṣe ń tẹnu mọ́, gbogbo ènìyàn ẹ gbọ́, ẹ ráyé gùn pátápátá o.
Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, jẹ́ ká fi ẹ̀mí ìmoore wa hàn sí bàbá yẹn. Èmi mọ̀re rẹ̀, ìwọ náà yá mọ̀re bàbá yẹn o. Èmi mọ rírì rẹ̀ nínú ayé mi, ìwọ náà mọ rírì rẹ̀ o. Ọba tó mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ àti àlàáfíà, òun ló tún mú wa parí rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Òní ni ọjọ́ 7 tó parí oṣù. Ìwòyí ọ̀túnla a tún ti wà nínú oṣù kẹfà. Gbọ́ mi o, mọ rírì oore bàbá yẹn nínú ayé rẹ̀ o. Èmi àtiwọ, kò sẹ́nìkan nínú wa tó sàn ju àwọn tó ti kú lọ o. Kò sẹ́nìkan nínú wa tó pé ju àwọn tí wọ́n ti kú lọ o. Kò sẹ́nìkan nínú wa tó dára ju àwọn tí wọ́n ti kú lọ o. Àwọn tí wọ́n kú yẹn, tí wọ́n ti nù yẹn, kì í ṣe pé wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ tàbí aláìyẹ rárá rárá o. Èmi àti rẹ̀, àánú oore ọ̀fẹ́ lọ́lọ́run fi dá wa sí ló fi ṣe wá lógo. Ó yá, mọ̀re bàbá yẹn, jẹ́ ká yìn ín lógo. Èmi mọ̀re bàbá yẹn, màá yìn ín lógo. Ibi yòówù kó lè wà, ipò yòówù kó wù kó lè wà o. Jẹ́ kí ọpẹ́ rẹ, ìyìn rẹ kó gúnkè tọ̀ bàbá Ọlọ́run ayérayé lọ ní ẹbọ olóòórùn dídùn gẹ́gẹ́ bí ti Ébẹ́lì lọ́jọ́ kìíní àná o. Ni mo ṣe ń sọ wípé gbígbé Olúwa ga ó dára o, ó yẹ́yẹ́ ó dára. Gbígbé Olúwa ga, kò sóhun tó dára tó. Yẹ́yẹ́yẹ́, ó dára. Fún gbogbo àwọn tó mọ rírì oore rẹ̀ ni mo ṣe ń sọ wípé, gbígbé Olúwa ga ó dára púpọ̀ o. Ní gbogbo ọ̀nà, ó yá yìn bàbá yẹn. Gbígbé Olúwa ga ó ti dára, ó ti lẹ́wà tó. Ní gbogbo ọ̀nà, èmi ó máa yin bàbá yẹn lógo. Gbéga, gbéga, gbé bàbá ga o. Gbéga, èmi yìn Ọlọ́run lógo. Gbéga, gbéga, fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí i. Gbéga, èmi gbé bàbá ga torí mo mọ rírì rẹ̀ o. Gbígbé Olúwa ga kò sóhun tó dára tó o. Yẹ́yẹ́yẹ́, ó ti dára lọ́pọ̀lọpọ̀ o. Gbígbé Olúwa ga ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára. Ní gbogbo ọ̀nà, gbígbé Olúwa ga ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga ó dára, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Ìwọ tó mọ̀re Olúwa lórin wúlò fún. Onígbàgbọ́ nínú Ọlọ́run wípé ọmọ tó mọ̀re ni ó sí bàbá rẹ̀. Bó tó bá jẹ́ pé owó ni, kò sí owó tó lè sọ wípé òun yóò gbà yàn là nínú ogun ayé o. Tó bá jẹ́ pé nípa ti agbára ni, agbára mélòó òun ni mo ní ṣẹ́? Tó bá jẹ́ pé ilé ni, ṣé èmi tí mo jẹ́ ayálégbé ni mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àwọn ẹni ìkà, àwọn ẹni ibi o? Tó bá wá jẹ́ ti mọ́tò ní, ṣèmi tí mò ń fẹsẹ̀ rìn káàkiri ní sọ wípé mo fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ẹni ìkà, ènìyàn búburú yẹn o? Tó bá wá jẹ́ nípa tọgbọ́n ìmọ̀ òye níṣẹ́, sọ fún mi, kí ni mo mọ̀ tó ń jẹ́ sùkúù, ìwé wo ni mo kà sẹ́?
Tó túmọ̀ sí wípé owó, ọlá, ọrọ̀, agbára, ohun gbogbo yòówù kéènìyàn kó ní, òun kò lè gba ènìyàn là bí kò ṣe pé Ọlọ́run bá gba ènìyàn là o. Bó ti wù kó mọ̀yàn tó, bó ti wù kó lówó kọ́ lálá, kò ní ohun gbogbo tó tí ò bá ní kọ́lé nígbà tọ́lọ́run kò bá ti fààyè rẹ̀ sílẹ̀, ò lè rí kọ́ rárá rárá o. Ẹni Ọlọ́run bá pamọ́ tó kó yọ ló bọ́ nínú ewu gbogbo pátápátá o. Ọ̀rọ̀ Ọlọ́run ti parí rẹ̀, ẹni tó kò kọ́lé fún tó lóun kọ́lé, irọ́ pátápátá ló ń kọ́ o. Ẹni tọ́lọ́run kò dáàbò bò tó wá gùn gbogbo olùsọ tó lágbára jùlọ láyé fi dáàbò bo ara rẹ̀, ó tan ara rẹ̀ jẹ pátápátá mọ́ ni o. Èkejì ajímọ̀ tó ní ilé ọmọ òun ló tó báyìí nírú àwọn ẹni bẹ́ẹ̀ ń ṣe rá. Bí mo ṣe ń pariwo, èmi tí mo rí rẹ̀ ni mò ń yìn, mò ń gbé ga tí mò ń fọpẹ́ fún. Ìwọ náà fẹ̀mí ìmoore rẹ hàn sí bàbá yẹn o, fún gbogbo oore tó ṣe nígbà gbogbo nínú ayé rẹ o. Àtèmi àtiwọ, òun ló ṣe èyí, kì í ṣe agbára ọgbọ́n ẹnìkankan rárá rárá. Bí mo ṣe ń tẹnu mọ́ tí mo tún gbóhùn sókè wípé jẹ́ ká jọ kọ́ láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn wípé, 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 wípé gbígbó Olúwa ó dára o, ní gbogbo ọ̀nà ó dára. Gbígbó Olúwa ga, kò sóhun tó dára tó. Nígbà gbogbo lèmi yóò máa yìn lógo. Gbígbó Olúwa ga, ó ti lẹ́wà tó. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ́júbà rẹ̀ o. Gbéga, gbéga, gbé bàbá ga o. Gbéga, gbéga, èmi yìn bàbá lógo. Gbéga, gbéga ojú bàbá bá yẹn o. Gbéga, èmi júbà rẹ̀, mo kàn sára sí i. Gbígbó Olúwa ga, ó ti dára púpọ̀ o. Títí láì lèmi yóò mọ yìn lógo. Ògo ní forúkọ bàbá rere. Gbígbó Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbígbó Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára o. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbó Olúwa ga, ó dára. Yẹ́yẹ́, ó dára, ó dára. Gbígbó Olúwa ga, ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára ni mo ṣe yìn ọ́. Gbígbó Olúwa ga, ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbó Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lójijì. Sọ mí dalágbára, mo fẹ́ jalágbára nínú Ọlọ́run alààyè. Àdúrà dídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kúnnù mi, àyè sọ mí dálágbára, àyè tó kó mo fẹ́ jẹ́ alágbára. Ẹ̀mí Mímọ́ o Ọlọ́run alààyè kúnnù mi. Ẹ̀mí Mímọ́ o, ẹ̀mí àwọn wòlíì òtítọ́ látọ̀dọ̀ Ọlọ́run ẹ̀yà kúnnù mi, àyè sọ mí dálágbára, àyè tó pé mo fẹ́ jẹ́ alágbára. O nínú Ọlọ́run alààyè, àyè sọ mí dálágbára tó pé mo fẹ́ jẹ́ alágbára. Àyè ní Ọlọ́run ẹ̀yà sọ mí dálágbára tó pé mo fẹ́ jẹ́ alágbára. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀yà sọ mí kúnnù mi lójijì, ẹ̀yà sọ mí dálágbára nínú Ọlọ́run tó pé mo fẹ́ jẹ́ alágbára. Àyè mi nílò agbára, ọ̀yà kúnnù mi lójijì, ẹ̀yà sọ mí dálágbára, ẹ̀yà kúnnù mi lójijì, ẹ̀yà sọ mí dálágbára nínú Ọlọ́run, ẹ̀yà sọ mí dálágbára. Ẹ̀mí Mímọ́ ẹ̀yà kúnnù mi, ẹ̀yà sọ mí dálágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Sórí èyí, dandan kọ́ ni kó gbà ó fúnra ara rẹ, ṣùgbọ́n dandan ni kó gbà fẹ́mi. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo nídìí agbára Ọlọ́run alààyè. Kì í ṣe agbára ewé àti egbò, kì í ṣe agbára àtìlẹ́yìn ènìyàn, ṣùgbọ́n agbára Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Gbọ́, tó bá ti ní agbára Ọlọ́run inú ayé rẹ, ó ti ní ohun gbogbo. Ó sì lè ní agbára láì ní Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìní kún ayé ènìyàn tí yẹn fi ń jẹ́ alágbára nínú Ọlọ́run. Ọgbọ́n tó wí ni, ó ní kíyèsí ọkùnrin tí kò fi Ọlọ́run ṣe agbára rẹ̀, bí kò ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ rẹ̀ ni ó gbẹ́kẹ̀lé, ó sì mú ara rẹ̀ le nínú ìwà búburú rẹ̀. Ẹni tí ó bá jẹ́ pé ohun ayé yìí ló bá fi ṣe agbára rẹ̀, kò sí ni yóò mọ gbilẹ̀ nínú ìwà búburú sí lójoojúmọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kún ayé rẹ̀ tó já agbára nínú Ọlọ́run, ìwà rere ní ó máa pọ̀jù nínú ayé rẹ̀ nígbà gbogbo. Ìgbé ayé rere ní ó máa pọ̀jù nínú ayé nígbà gbogbo. Nígbà gbogbo ọ̀hún tí inú òkùnkùn bọ́ọ̀lù kan àti ìṣeré bọ́ọ̀lù ṣe rere nígbà gbogbo ni. Ó sì máa gba yìí nígbà gbogbo, kì yóò so kan tí ó sì lè borí rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára Ọlọ́run alààyè nínú ayé mi ò tó nǹkan. Mo fẹ́ sí agbára Ọlọ́run alààyè, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kúnnù mi òjijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo fẹ́ sí agbára Ọlọ́run alààyè nínú ayé mi. Àní Ẹ̀mí Mímọ́ ò yá kúnnù mi ní òjijì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yá kúnnù mi ní òjijì ní orúkọ Jésù Kristi. Àyà nínú Ọlọ́run alààyè yá túbọ̀ sọ mi dálágbára àti wá lọ. Àyè Ọlọ́run yá túbọ̀ sọ mi dálágbára àti wá lọ. Àyè mo fẹ́ já lágbára nínú Ọlọ́run àyè ju àti wá lọ. Ẹ̀yà Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yá kúnnù mi ní òjijì. Ẹ̀yà sọ mi dálágbára nínú Ọlọ́run alààyè. Ẹ̀mí mọ́ yá kúnnù mi ní òjijì. Ẹ̀yà sọ mi dálágbára nínú Ọlọ́run alààyè. Ẹ̀mí mọ́ yá kúnnù mi ní òjijì. Ẹ̀yà sọ mi dálágbára nínú Ọlọ́run pátá ní orúkọ Jésù Kristi. Agbára àti òkè wá ní àyà torí tẹ̀gbẹ́ àdìgbò béèrè fún Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àyà tó sọ mi dálágbára nínú Ọlọ́run. Ẹ̀yà kúnnù mi lójijì. Ẹ̀yà sọ mi dálágbára nínú Ọlọ́run. Ẹ̀yà tún mi lórí. Ẹ̀yà sọ mi dálágbára nínú Ọlọ́run ìjọ àti wọn pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìmọ̀ ẹ̀yà kúnnù mi, ẹ̀yà sọ mi dálágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kìkìdá àwọn tí wọ́n ń jálágbára nínú Ọlọ́run ni wọ́n máa ń ní ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ lójoojúmọ́. Kìkìdá àwọn tí wọ́n ń jálágbára nínú Ọlọ́run ni wọ́n máa ń ní àṣírí ayọ̀ tó lógo tó tayọ lójoojúmọ́. Kìkìdá àwọn tí wọ́n ń jálágbára nínú Ọlọ́run, àwọn ni Ọlọ́run máa ń ṣàṣepé ayọ̀ nínú ayé wọn láì sinmi àti láṣàárẹ̀ tí kì í fi wọ́n sílẹ̀ nígbà kankan. Kìkìdá àwọn tí wọ́n ń jálágbára nínú Ọlọ́run, àwọn ni wọ́n máa ń lékè sá, táwọn yóò sì máa ń lépa wọn níbi láti já wọn bọ́, ṣùgbọ́n wọn ò lè lé wọn bá, wọn ò lè rí ìdí wọn láti já wọn bọ́. Nítorí pé kí ni? Ọlọ́run Jésù Ẹ̀mí Mímọ́, àwọn ni wọ́n wà níwájú wọn. Wọ́n kọ́kọ́ bá àwọn yẹn fà á ná kí wọ́n tó ká ènìyàn lára. Wá sọ fún mi, ta lẹni náà tó lè mú Ọlọ́run? Kò sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní kọ́ọ̀lù mi lójijì. Agbára Ọlọ́run ayé mi ò tó nǹkan. Mo ń fẹ́ agbára ju tàti wá lọ. Dúró lọ́wọ́ yàtọ̀ sọ mi dára agbára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run ayé mi ò tó nǹkan. Mo ń fẹ́ ṣe ya kóòlù mi lójijì, sọ mi dára agbára nínú Ọlọ́run àti wá lọ. Àní Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ya kóòlù mi lójijì. Nínú Ọlọ́run yàtọ̀ sọ mi dára agbára àti wá lọ. Wá pọ̀ sọ mi dára agbára nínú Ọlọ́run àti wá lọ. Àní Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ya kóòlù mi lójijì. Nínú Ọlọ́run alààyè yàtọ̀ sọ mi dára agbára àti wá lọ. Àní láti mọ gbilẹ̀ nínú oore gbogbo ṣíṣe, láti mọ tábìlì oore gbogbo ṣíṣe, àní láti mọ lẹ́gẹ̀ẹ́sì àdúrà ṣe lọ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ya kóòlù mi lójijì, ya sọ mi dára agbára nínú Ọlọ́run alààyè, ya kóòlù mi lójijì, ya mú mi pọ̀ ní agbára Ọlọ́run alààyè, àmú kóòlù mi lójijì, ya mú mi pọ̀ ní agbára Ọlọ́run alààyè ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ ya kóòlù mi lójijì, agbára tó fi jọrọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tọ́lọ́run sọ pé gbogbo kíbi tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, òun ó gbàbẹ̀ fún ọ, sọ̀rọ̀ wípé láì sí agbára Ọlọ́run alààyè, èyí lè ṣeé ṣe ni kò lè ṣeé ṣe. Joshua kọ́kọ́ gbàgbára Ọlọ́run alààyè nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Ìgbà yẹn ní ó tó jẹ́ tí ó kí ni gbogbo kíbi tẹ́sẹ̀ rẹ bá tẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run gbàbẹ̀ fún wọn. Ìbámọ̀ síbẹ̀ ni gbogbo ilẹ̀ tí wọ́n gbà yẹn, gbogbo orílẹ̀-èdè tí wọ́n gbà yẹn, wọn bá ti lè rí gbà. Agbára Ọlọ́run ní ṣe yẹn. Ọlọ́run ló ṣe yìí gẹ́gẹ́ bó ṣe wí. Èmi ọmọ yìn ọ́ nígbà gbogbo. Gbọ́, tí agbára Ọlọ́run ọba sínú ayé ènìyàn, Ọlọ́run ò lè ṣe nǹkan kan. Nítorí pé kíni tí bá ti ń ṣe, Sátánì àjọbọ òkùnkùn wọ́n mọ̀ gbẹ́sẹ̀ lé, yóò àmọ̀dà pé Ọlọ́run ò ṣe, Ọlọ́run sì ṣe. Ṣùgbọ́n tágbára Ọlọ́run bá wà nínú ayé ènìyàn, Ọlọ́run ó ṣe, ó rí gbà. Sátánì àjọbọ òkùnkùn ò ní lè gbà kó lọ́wọ́ rẹ̀, àbí wọn ò ní lè yí dànù, àbí wọn ò ní lè gbẹ́sẹ̀, àbí wọn ò ní lè ṣe ìdènà rẹ̀. Wá o, ìmọ̀ bóyá ó yọ. Tágbára Ọlọ́run bá wà nínú ayé ènìyàn, ojoojúmọ́ lọ́mọ rí wípé Ọlọ́run sáà ṣe ní rere. Gbogbo àwọn kan tó ń wò wípé, ah, bó ló sì fẹ́ gbégbá, bó ló sì fẹ́ rìn, ọkàn rí wípé kíni lọ́wọ́ kan bù orójútu, nítorí pé kíni Ọlọ́run ló ṣe. Láti mọ yin Ọlọ́run, láti mọ gbé Ọlọ́run ga, tọ́lọ́run ọba ṣe kọ̀rọ̀rùn kò lè ṣe ṣe, nítorí pé Sátánì kò fẹ́ kéèyàn kó yin Ọlọ́run. Láti mọ ké pe Ọlọ́run, tọ́lọ́run ọba ṣe kò ṣe ṣe bọ́, tọ́lọ́run ọba ṣe àfi kó kún fún agbára. Yẹn pé kíni láti yin Ọlọ́run lógo nígbà gbọ́dọ̀ sinmi, nígbà gbọ́dọ̀ gbogbo láìsí mẹ́sàn-án rẹ̀, agbára Ọlọ́run nínú ayé ènìyàn ọgbọ́dọ̀ mọ pọ̀ sí ni, ọgbọ́dọ̀ mọ pọ̀ sí ni. Láti lè mọ kọrin ọpẹ́ òye sí Ọlọ́run, agbára Ọlọ́run ayé ènìyàn ọgbọ́dọ̀ mọ pọ̀ sí ni. Àwọn àṣẹ ìmọ̀ bó ló sì fẹ́ ní agbára yẹn, dandan kọ́ ni kò gbà fúnra rẹ̀, kò sáà tó mọ gbà fún mi, mọ́ wòrí máa mórí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ya kọ́ọ̀lù mi lójijì. Mo ń fẹ́ agbára ju tàtẹ̀ wá lọ nínú Ọlọ́run, ya sọ mi da lágbára nínú Ọlọ́run tàtẹ̀ wá lọ. Àdúrà rẹ̀ nà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ya kọ́ọ̀lù mi lójijì ní orúkọ Jésù Kristi. Èyí tó pé agbára Ọlọ́run ayé mi ò tó nǹkan, mo fẹ́ agbára sí ju àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ya sọ mi da lágbára àtiwá lọ. Ó láti bọ́ gbáre àyè, láti bọ́ yìn Ọlọ́run, láti bọ́ gborúkọ rẹ̀, láti bọ́ gborúkọ rẹ̀ àtiwá lọ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ya kọ́ọ̀lù mi lójijì láti bọ́ mọ́ àyíkí ìfẹ́ Ọlọ́run kọ́ bọ́ wá sí ìmúṣẹ bẹ́ẹ̀ nígbà gbogbo. Ó ní orúkọ ya kọ́ọ̀lù mi lójijì, àyè sọ mi da lágbára àtiwá lọ, láti mú pọ̀ ní agbára Ọlọ́run àtiwá lọ, láti mú pọ̀ ní agbára Ọlọ́run àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ya nínú ayé mi, ó yá fi jẹ́, ya fi ṣe gbogbo, ya fi ayé mi ṣe gbogbo, ya fi inú mi ṣe gbogbo, ya fi ayé mi ṣe gbogbo, ya fi inú mi ṣe gbogbo. Àyè pátápátá tó ya àyè agbára Ọlọ́run alààyè, ẹ̀yà tó bọ̀ mi pọ̀ sínú agbára rẹ̀, àyà tó bọ̀ mi pọ̀ sínú agbára Ọlọ́run alààyè, àyè kí mi tó bọ̀ pọ̀ sínú agbára Ọlọ́run alààyè, àyè ní agbára kí mi tó bọ̀ pọ̀ sí kí mi gbé nígbà gbogbo, àyè láti mọ gbàrí, láti mọ dàlórí, láti mọ mú kí ìrìn àyè àtẹ̀sùn àkọ́bẹ̀ tèmi lọ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ẹ̀ kọ́nù mi lójijì nínú Ọlọ́run alààyè, àpọ̀ sóbi dáragbára, nítorí pé agbára Ọlọ́run ayé mi ò tó nǹkan, òun fẹ́ sí ju tàti wá lọ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ẹ̀ kọ́nù mi lójijì, wàá pọ̀ sóbi dáragbára nínú Ọlọ́run ayé tàti wá lọ. Lábẹ́ bó ti rí gbogbo ọ̀nà nínú ògo, kí tó àmọ́ gbòòrò bó ṣe gbọ́, kí tó mọ́ gbẹ bó ṣe gbẹ, kí tó mọ́ ṣe rí bó ṣe rí lọ. Àní rẹ̀ bọ́lá kọ́ mọ́ wá sí mo ṣe pé oyún rẹ̀ mi kọ́ mọ́ ti fún pátápátá nínú ògo ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè pátápátá ní ọ̀tún àti bọ̀ kan ayé mi tó àti wá lọ, àyè àpọ̀ kan ayé mi ní ọ̀tún tó àti wá lọ nínú Ọlọ́run alààyè, àpọ̀ sọ mi dára pátápátá àti wá lọ, àyè pátápátá àpọ̀ sọ mi dára ní Ọlọ́run alààyè, àpọ̀ mi pọ̀ ní agbára ní Ọlọ́run alààyè, àpọ̀ sọ mi dára ní Ọlọ́run alààyè, àpọ̀ mi pọ̀ ní agbára ní Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Nínú ògo ohun tí ò lè gbẹ, tí ò lè wọ, tí ò dákà, tó dàfẹ́, tó dàbí jùsẹ̀ yẹ kí mọ gbòòrò, àyè kí mọ gbilẹ̀, kí mọ tayọ, àyè kí mọ lẹ́kìsà ní orúkọ Jésù Kristi. Orí ọ̀pọ̀ òrùlé àkọ́tọ̀ àmọ́ pọ̀ sí kó tó alágbára ju àti wà lọ nípa gbígbòòrò nínú ògo, nípa gbígbilẹ̀ nínú ògo ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì, wàá pọ̀ sọ mi ní agbára àjùlọ ọdún Ọlọ́run rẹ̀, wàá pọ̀ mi pọ̀ sí ní agbára Ọlọ́run àjùlọ àti wà lọ sẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní gbogbo rere pátá, àìkó tó bọ̀ wá àìkó bá sùn pátá láì kó sí mi kankan pẹ̀lú ògo tó aṣọ orúre mi tó àkótó bọ̀ ti fi fínú ká bàtà sọ́lọ́wọ́ rẹ̀, àìní ògo tó.
Àti ìrẹ̀wé tó lè wà ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ rẹ̀ kó mi lójijì, ẹ̀mí mímọ́ rẹ̀ kó mi lójijì, ẹ̀mí mímọ́ rẹ̀ kó mi lójijì, ẹ̀mí mímọ́ rẹ̀ kó mi lójijì. Ẹ̀mí ọlọ́pàá bá dàjọ́ ya sọ mi di agbára pátá, ẹ̀mí ọlọ́pàá dàjọ́ ya bọ̀ mú mi pọ̀ sí agbára, ẹ̀mí ọlọ́pàá tó mi pa lọ́wọ́ mi ní agbára ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n fọkànbalẹ̀, wọ́n sá ti mọ̀ gbà fún mi, ò ní wàhálà. Màá fẹ̀mí ìmoore hàn, màá ra sweet àti biscuit fún ọ, màá tún bọ̀ fi Coke tì. Fọkànbalẹ̀, wọ́n sá ti mọ̀ gbà fẹ́mi, mọ́ wulẹ̀ wòran lásán. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tó mi, ṣùgbọ́n èmi dàbí igi ólífì tútù ní ilé Ọlọ́run, èmi gbẹ́kẹ̀lé àánú Ọlọ́run láé àti láéláé. Láì sí agbára àti gbẹ́kẹ̀lé àánú Ọlọ́run yóò rọrùn ọgbọ̀n láé àti láéláé. Nítorí pé kí ni? Sátánì yóò gbé àwọn ìjì àti àwọn ìdààmú àti ìfòòró kan dìde pé gbogbo ẹ̀ yóò súyàn. Èyí sọ pé kí ni jẹ́ Ọlọ́run? Ṣùgbọ́n tí agbára Ọlọ́run rẹ̀ bá kún ayé nìyẹn, tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń gbilẹ̀ nínú ayé lójoojúmọ́, tí ń sọ àṣẹ lójoojúmọ́ nínú ayé nìyẹn, agbára Ọlọ́run òun náà mọ gbilẹ̀, yóò mọ gbòòrò sí, yóò sì mọ sọ àṣẹ lójoojúmọ́ náà, yóò mọ pọ̀ ní ọ̀tún ní ọ̀tún agbára nínú Ọlọ́run alààyè lójoojúmọ́. Kì yóò ṣe ohun tí yóò dé tí ó yọjú sí ènìyàn tí ó lè mú èèyàn kúrò nínú ìfẹ́ ti Ọlọ́run. Kàkà bẹ́ẹ̀, Sátánì yóò mọ jẹgba ọ̀tún lójoojúmọ́. Ọgbọ́n Jésù ni nínú ẹ̀dójújà kọ yóò sá. Ọgbọ́n tọ̀nà tó ni ó ní wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Wọ́n láì jẹ́ pé ẹ̀mí mímọ́ Ọlọ́run bá kún ayé ènìyàn tíyàn sì ń pọ̀ sí ní agbára Ọlọ́run àlójoojúmọ́, wọn ò ní wulẹ̀ yọ lọ́nà kan. Ẹ̀rọ èèyàn, ẹ̀rọ èèrà gan ni wọ́n ràn wá tí ó ṣe ń tọ̀ báṣabàṣa ní àmọye ìgbà. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run bá kún ayé ènìyàn tó ń gbọ́ra, tó ń gbilẹ̀, tó ń sọ nígbà gbogbo, tí ẹ̀ bá jẹ́ lágbára ní Ọlọ́run alààyè, wàá o. Ó kọ́ lásán tí wọ́n bá gbọ́ gan àti súnmọ́ ibi tí yẹn wà gangan wàhálà ní fọkà mọ́tò pé sọ wọ́n yọ lọ́nà kan, tí wọ́n bá tún wá yọ lọ́nà kan, wọ́n sà lọ́nà méje. Ọgbọ́n tó ní sọ, ó ní wọ́n yọ sí mi lọ́nà kan sà, wọ́n sá lọ́nà méje, wọ́n gbọ́n ẹ̀ wọ́n dún kòkò mọ́ mi lọ́nà kan, wọ́n gbọ́n jìnnìjìnnì lọ́nà méje, wọ́n gbọ́n jù bẹ́ẹ̀ lọ gan. Nítorí pé kí ni? Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run wà ní ayé ènìyàn, agbára Ọlọ́run bá wà ní ayé ènìyàn, lélẹ́yìn tó mọ́ àṣìmúṣe. So dandan kọ́ ni kò gbà fúnra rẹ̀, mo sá ti mọ̀ gbà fèmí, mọ́ wọrí, màá mọ̀ọ́rẹ́ pẹ̀lú bisikì àti súwìtì àti Coke. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lójijì. Júdà tí wàá lọ, àyàn àtúbọ̀ kọ́nù mi sẹ̀ ní ọ̀tún ní ọ̀tún ojoojúmọ́ nínú Ọlọ́run, àtúbọ̀ sọ mi dára agbára, àtúbọ̀ mú mi pọ̀ ní agbára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó àyíjú tàti wọn látúbọ̀ kọ́nù mi ní ọ̀tún àti wọn lọ, látúbọ̀ gbèrú àyè mi ní ọ̀tún àti wọn lọ, látúbọ̀ pọ̀ sí àyè mi ní ọ̀tún àti wọn lọ, látúbọ̀ mú mi pọ̀ ní agbára Ọlọ́run àti wọn lọ, látúbọ̀ sọ mi ní agbára Ọlọ́run ní ọ̀tún ojú àti wọn lọ. Èyí tó ń gbọ́ òótọ́ ni mo ṣe ń tẹnu mọ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára yàtọ̀ kọ́nù mi lójijì, látúbọ̀ kọ́nù mi ní ọ̀tún lójoojúmọ́, látúbọ̀ sọ mi dára agbára ní ọ̀nà padà lójoojúmọ́, látúbọ̀ mú mi pọ̀ ní agbára Ọlọ́run lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àyà kọ́nù mi lójijì, ẹ̀yà sọ mi dára agbára rẹ̀, àwọn mi pọ̀ ní agbára Ọlọ́run àyà ọ̀tún lójoojúmọ́, àwọn mi pọ̀ ní agbára Ọlọ́run àyà ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Ọlọ́run àyà kọ́nù mi sẹ́, àyà kọ́nù mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, wá túbọ̀ mọ́ jù nínú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́. Wá túbọ̀ mọ́ mú mi pọ̀ ní agbára Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún àti wá lọ, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n pátápátá, kì í di àpáta jìgbòlù, kì í di dàda jòrò pátápátá, àyè kì í di akíkọlù àbí èmi àti ohunkóhun kan ṣe tèmi. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi, àmọ́ fọ́ tuntun, èyíkéyìí tó bá kọlù, tó bá lọ, tó bá kọlù, àmọ́ lòlòlò, àyíkéyìí tó àbí jíjó teruteru láì kù síbi kankan, àti ilé àtúnra àti gbogbo agbára pátá, gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀yà ti gbogbo agbára rẹ̀ látọ̀run láti òde ẹ̀yà kọlù mi lójijì. Jíjà tí wọ́n á gbọ́ sọ mi dára agbára lọ́rọ̀ ìjà tí wọ́n jọ tí wọ́n lọ. Àyè ní ọ̀tún náà tí wọ́n mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run ìjà tí wọ́n lọ. Wọ́n á mú mi sọ mi dára agbára Ọlọ́run ìjà tí wọ́n lọ. Pátápátá, àyè orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀yà kọlù mi lójijì. Àti mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run ọ̀tún lójú ìjà tí wọ́n lọ. Àti mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run ìjà tí wọ́n sọ mi dára agbára Ọlọ́run ìjà tí wọ́n lọ. Ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kejì àpáta jù pátá ìjà tí wọ́n lọ wá. Àpáta tó yà kí tó àjà pátá gbòòrò. Àyè gbogbo gba àìkejì náà ìjà tí wọ́n lọ ní ọ̀tún lójú ìjà tí wọ́n lọ.
Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlú, láti mọ jòrò tòrò tòrò, àyè yẹ́yẹ́ tó akọ̀bẹ̀ àbẹ̀kọ́ tó àkọ́mọ fọ́tún láti aṣọ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀yà pátápátá tó kún mi tàtúwà lọ, láti mọ kún lórí ayé mi àtúwà lọ, láti mọ jọ lórí ayé mi àtúwà lọ, láti mọ mú mi pọ̀ ní agbára Ọlọ́run àti ìbíjọ́ àtúwà lọ, láti mọ sọ mi lágbára Ọlọ́run àtúwà lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà pátápátá àyè kì í jẹ́ apáta ju gbogbo àtúwà lọ, wọ́n bá kì í jí láti ọjọ́ àtúwà lọ. Ẹ̀yà gbogbo ọkọ̀ tó wà lọ́jà àkọ́bẹ̀ ti kọlù fún mi, àyàkó ni wọ́n jùlọ ló pátá, àyàkọ́ ti tó fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àyàkọ́ ti tó àkọlù àbíkó tó àyàkọ́ fọ́tún láì dáṣọ kankan ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyè pátápátá ẹ̀yà túbọ̀ mọ jọ̀nù ayé bó ṣe jọ lọ. Ẹ̀mí Ọlọ́run àyà pọ̀ mú mi pọ̀ sí ní agbọ́nà ẹ̀fọ́ lọ pátápátá, àyè kí n jẹ́ apáta ju gbolo èyí ní àtàjọ àyè nínú Ọlọ́run alààyè, àyè kọ́ ẹ̀ ti gbogbo tó wà tó kọ́ àyè kọ́ ti kọlù, àyè kọ́ sì gbọdọ̀ lọ, àyè kọ́ ti tó tó fún pátápátá, àyè láti kú sí kankan, àyè kéde tó wà kọ́ bí abókó sí àyè kọ́ fọ́ tó láì dáṣọ kankan pátá ní orúkọ Jésù. Nígbà gbogbo ni mo jáde mi àyè kí mo já tó dáṣọ lọ, èmi àyè tó kún láì bó ti lọ, láti bọ̀ jù láì bó ti lọ, láti bọ̀ sóbi tí lágbàdo ìbò àti lọ lórúkọ Jésù tó wà ní apáta àti àtọ́jú àti wà ní Ọlọ́run alààyè. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára ni èyí tí a ti fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè, ẹ̀yà kọ́nù mi ní òjijì ní ọ̀tún, wàá tó ọmọ gbilẹ̀ nínú ayé mi ní ọ̀tún, wàá tó ọmọ jòlú ayé mi ní ọ̀tún ní gbogbo ìṣẹ́jú, wàá tó ọmọ mi pọ̀ sí ní agbára ní Ọlọ́run alààyè, wàá tó ọmọ ṣe mí ní alágbára nínú Ọlọ́run alààyè, èyí tí kò ṣe dojúkọ, tí kò ṣe dúró, tí kò ṣe dojúkọ, tí kò ṣe di lọ́wọ́, tí kò ṣe di, tí kò ṣe dè lọ́nà, láti mọ, láti kí di ẹ̀rù àti jìnjìnrìn pápátá nínú Ọlọ́run alààyè, èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi àyíjọ tí wọ́n lọ kí n di ẹ̀rù àti jìnrìn pápátá nínú Ọlọ́run, èyí tí ń gbé ẹ̀rù àti jìnrìn gbogbo mi, ìjẹ́ pé ohun kan, ẹnìkan, agbára kan kì yóò tún sí láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí ìdíwọ́ fún mi. Kí ìtọ́ bá dánwò sẹ́, a mọ run dànù, a mọ gbẹ dànù tí gbogbo tilétilé àtọ̀nà rẹ̀ pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára àti òkè wà torí tẹ̀mí mọ́ wà lọ, èyí tí a fi fi fọ́ ọ lọ́yà kóòdù mi lójijì, àtúbọ̀ jọ̀nù ayé mi àtọ́ lọ, àtúbọ̀ kóòdù mi lójijì àti wà lọ, àtúbọ̀ jọ̀nù ayé àti wà lọ, àníkò tó ní mo ṣe tọ́ lọ, àtúbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè, àtúbọ̀ ṣe mi ní agbára, àtúbọ̀ mú mi ta ìlú agbára Ọlọ́run alààyè, àtúbọ̀ mú agbára tẹ̀ mọ́ kóòdù ayé mi àti wà lọ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi, àtúbọ̀ kóòdù mi àti wà lọ, àtúbọ̀ jọ̀nù ayé mi àti wà lọ, àyìnbó Ọlọ́run àtúbọ̀ sọ mi àtúbọ̀ mú mi pọ̀ ní agbára àti wà lọ ní Ọlọ́run alààyè. Ìyá tí gbogbo ojú ayé mi, àìkú tó bọ́ jẹ́ ẹ̀rù tó gbé jìnnà gbogbo mi, àìjèjì tó gbé jìjì mi àti wà lọ́sẹ̀, àti gbogbo àìkú tó bọ́ jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, àìjèjì tó ń gbé jìjì mi wọ́n padà àti wà lọ ní orúkọ Jésù Kristi. Agbára àbíjọba àbí gbèmọ̀ àbí orúkọ nǹkan abẹ́rẹ́ kọ́ bọ̀ ṣiṣẹ́ àyè láti mọ jẹ́ ìlú àbíjọba èké tó bá dọ̀ àìkọ́ bọ̀ ọ̀run nípa ìmọ̀ àti ìtara àtàgbára bá gbogbo bá ní orúkọ Jésù. Ẹ̀mọ́ rẹ̀ àkọ́bọ̀ kọ́ mi àti wà lọ, láti mọ̀ jù náà àti wà lọ, àti mọ̀ sọ́bi tí lágbára náà àti mọ̀ kọ́ dágbára àti wà lọ, àyíká gbogbo gbogbo jẹ́ mi náà ìsìnkú tó wọ́n jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì náà, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi jẹ́ pé àyí kì yóò tún ṣí, kì yóò tún sí àgbà bíjọba abẹ́ni ká ìbẹ́ bó kóhun kan àbí gbìmọ̀ kan àti tó tún lè bọ́ jẹ́ ìyóò àbí jìnnì àbí jìnnì àbí jìnnì fún mi. Èké tó bá dọ̀ bẹ́ àyíkọ́ bọ́ gbé dànù, àyíkọ́ bọ́ dànù, àyíkọ́ bọ́ gbé dànù, àyíkọ́ bọ́ dànù, àyíkọ́ bọ́ gbé dànù, àyíkọ́ bọ́ pátá ẹ̀kú sí mi kan ti gbogbo àti àtọ̀rọ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ ya kó mi láti bọ́ sómi dáa pátá tó lọ lọ́wọ́ àlàyé àti wà lọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tí a ti fi fún ọ látòkè látòkè tẹ̀mí, tẹ́nikẹ́ni ò lè gbà, tẹ́nikẹ́ni ò lè bàjẹ́ ni. Ní ọ̀tún, wàá pọ̀ mọ́ kọ́nà mi ní gbogbo gbà lóòrèlóòrè. Ní ọ̀tún, wàá pọ̀ mọ́ kọ́nà mi láì sinmi àti láṣàrẹ̀. Ní ọ̀tún, wàá pọ̀ mọ́ kọ́nà mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá pátápátá nígbà gbogbo lẹ́sìn tẹ̀ ní ọ̀tún, wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè, wàá túbọ̀ sọ mi dára agbára nínú Ọlọ́run àti wa lọ, wàá túbọ̀ mú mi tayọ nínú agbára Ọlọ́run àti wa lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá kó máa tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi, kó máa di gbà fún pápátá. Gbogbo tí ń ṣe àìní ògo àwọn ará ìgbà tó yẹ kó lò tún wúlò tí wọ́n ti kú ní pápátá, gbogbo ẹ̀ kó di gbà fún mi, kó sì máa tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá àìní ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àìní ògo mi èyí tá a ti jí lọ, gbogbo tí ṣe tó mi tá a ti jí lọ, tó pé ní gbọ́dọ̀ kó dídá padà fún mi tèlé tèlé gẹ́gẹ́ bí àìsàn lọ́dún kó rí padà fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, kí sì mọ jàǹfààní gbogbo wọn láì mú ní àkàkàrà ní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára ọ̀run tàbí fún ẹ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa ni, tí gbogbo agbára tó tóbi jọ tí ẹnìkan ò lè gbà, tí ẹnìkan ò lè bàjẹ́ látọ̀dọ̀ àyè fún ẹ, ọ̀yà kóòlù mi lójijì ní ọ̀tún, ẹ̀yà mọ̀ kóòlù mi lójijì ní ọ̀tún, àtúmọ̀ jù láì ní àtúmọ̀ lọ ní ọ̀tún, àtúmọ̀ gbìnà láì àtúmọ̀ lọ ní ọ̀tún, àtúmọ̀ pọ̀ṣù láì àtúmọ̀ lọ ní ọ̀tún, àtúmọ̀ dàgbà, àtúmọ̀ gbòòrò, àtúmọ̀ dàgbà àtúmọ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà nínú náà àtúmọ̀ mú mi pọ̀ sí ní agbára àìní ọ̀rọ̀ àtúmọ̀ ṣe mi ní agbára àtúmọ̀ lọ nínú ọ̀rọ̀ àtúmọ̀ mú mi tàwọn sí ní agbára sí ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe òkú ní wọ́n bá dá yakọ̀ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àìgbó tí ṣe tó bá dá yakọ̀ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àìgbó tí ṣe ẹ̀mí wọ́n bá dá yakọ̀ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo tí ṣe àwọn kọ́ lọ́jọ́ pé bá dá láì kò síbi kankan àìtẹ́ ìbọn ẹ̀kọ́ bẹ̀ ti jẹ́ padà fún wáyà bá kúrò sórí padà ní àìtẹ́ mọ́tì ọkọ̀ àwọn ará ìgbà tó yẹ kúrò tí wọ́n fi kò nílò rẹ̀ mi nà pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà kò dìgbà fún pátá àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ àkóso mọ́jú fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gógó, ìtura àtàgbára ọ̀run adótú rẹ̀ láti tẹ̀mọ́ agbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Mọ́ tẹnu mọ́ bàbá, ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀yà kọ́nà mi àyíjọ àtiwá lọ, àtọ̀mọ́ kọ́nà mi àtiwá lọ, àtọ̀mọ́ jùlọ àtiwá lọ nínú Ọlọ́run, àtọ̀mọ́ bomi pọ̀ sí ní agbára àtiwá lọ, àtọ̀mọ́ ṣe mi ní agbára àtiwá lọ, àyè àtọ̀mọ́ ṣe mi ní àṣẹ ìdọ́gbẹ́ Olúwa àtiwá lọ. Gbogbo tí ìṣògo wọn bá dá ẹ̀yà kò dìgbà fún bàtà, gbogbo tí ìṣògo ẹ̀yà kọ́ bẹ̀ tẹ̀mí lọ pátá, gbogbo tí ìṣògo kọ́ bẹ̀ tì kó fún pátá, àyè gbogbo tí ìṣògo kọ́ lọ́jọ́ bá pátá, àyè kọ́ bẹ̀ sí gbogbo àti kọ́ bẹ̀ sí dábàá pé tẹ̀lé tẹ̀lé àyè lákòóso kankan àyè tẹ̀ mọ́ òkú àwọn ará ìgbà ni àyè tó ẹgbẹ́ òtún òtún kò ní pápátá ìjọba ara ògó mi ni wọ́n ẹ̀yà gbogbo pátá, àyè kò dìgbà padà fún mi tẹ̀lé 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 àyè kó sì mọ̀ jùlọ fún mi náà ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti agbára Ọlọ́run àti ìdílé wọn láì múra ẹ̀kọ́ ẹ̀mí rẹ̀ kó mi ẹ̀yà bójú láì mìíràn àti mọ̀ mú mi pọ̀ ní agbára àti aṣọ Ọlọ́run àti wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Láti kórè ayọ̀ kò ṣeé ṣe fún ènìyàn láìsí agbára Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, agbára Ọlọ́run lọ́fà tí mo sọ pé kí ni kò sí bá ti lè yin Ọlọ́run tó, a lè má gba gbogbo àwọn àdúrà, ṣùgbọ́n agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè á gbà, nítorí pé láìsí agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn, láìsí ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, kò sí nǹkan kan tí ènìyàn lè ṣe. Tí ó bá sí ti ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, wo gbogbo tí mo ṣe yìí lè ṣe, nítorí pé kí ni ọ̀rọ̀ lórí owó ni, owó náà wà dáa, ṣùgbọ́n bí wọ́n sọ pé owó náà wà dáa, bẹ́ẹ̀ bó ni mo ṣe ń rí ṣe ní ti sùkúù yìí lọ sùkúù lẹ́sìn ni. Tí ó bá wá sí ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run rẹ̀, wá sọ fún mi bó ni mo ṣe fẹ́ ṣe nínú wà tó jẹ́ pé kí ni ọpọn dandan láti ṣe. Èdè tọ́lọ̀ fi dá ọsùn ayé sọ̀mọ́ láì sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ nínú ayé rẹ̀, ó lè mọ̀, ó sì léwu. Àbọ̀ kí ló fẹ́ jẹ́ nígbà tó bá délé, tó bá tún wá mọ̀, báwo ló ṣe fẹ́ rí iṣẹ́ yẹn jẹ́? Nítorí ọ̀rọ̀ nọ́mbà fẹ́ kọ́, ọ̀rọ̀ nọ́mbà túláàsì lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Àwọn kan wà nínú ayé, ìwọ ni áńgẹ́lì wọn, èmi láńgẹ́lì wọn. Ọ̀nà tí akálùwà gbà jáńgẹ́lì ẹnì kejì rẹ̀ nìkan ní lè dáhùn sí. Àwọn tí mo jáńgẹ́lì fún, ọ̀nà mo gbà fi jáńgẹ́lì wọn ìmọ̀. So ìwọ tó àwọn tí ìwọ náà jáńgẹ́lì fún, ọ̀nà tó gbà jáńgẹ́lì wọn ìmọ̀, ṣùgbọ́n kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So bí wọ́n ṣe ń gbàdúrà wípé sínú ẹ̀yin áńgẹ́lì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ náà ni èmi náà jáńgẹ́lì fún àwọn kan tí mo gbọ́dọ̀ mọ̀ jíṣẹ́ ayọ̀ fún. Ara rẹ̀ náà lélẹ́yìí o, ṣùgbọ́n láì sí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kò lè ṣeéṣe. So tá a bá ń sọ nípa bíbéèrè fún àgbà bíi ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, mọ̀ pé kì í ṣe nǹkan eré lọ́fà tó yẹ pé kò sí gbogbo ètò yóò gbogbo tá a bá ṣe agbára yẹn, a lè gba àwọn àdúrà yòókù lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n tá a débi ẹ̀mí mímọ́ yẹn àti agbára yẹn, a lè gba lẹ́yọ kọ̀ọ̀kan, á gbà dáadáa pẹ̀lú sùúrù. Wọ́n tó bá wá ní kò wúlò fọ̀rọ̀ lẹ̀ èyí kí wàá padà sí ibi tá a dé. Ibi tá a dé ni pé kí ni o ò lè kórè ayọ̀ láì sí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tó pé láì sí ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ kò lè sí agbára Ọlọ́run alààyè. Tí ó bá sí agbára Ọlọ́run alààyè, bó ló sì fẹ́ kórè ayọ̀? Ó ti gbàgbé àwọn ọmọ Ísírẹ́lì ni tí àwọn ọ̀tá wọn wá dúró tì wọ́n, wọ́n ó fúrúgbìn, wọ́n ó roko yẹn, wọ́n ó tọ́jú oko yẹn. Ìgbà tó bá tó àkókò ìkórè, àwọn ọ̀tá ó sì dé, wọ́n ṣèrò gbà yé wọn ká. Àwọn fúnra ni wọ́n fara wọn kórè, ṣùgbọ́n kóró ẹyọ kan wọn ò lè fi sẹ́nu. Àwọn ta ni wọ́n kó gbogbo ẹ lọ, àti àwọn àti ọmọ wọn àti àgbà àti arúgbó àtọkùnrin àtobìnrin àti ẹranko wọn ni wọ́n sì tọ́jú ara wọn ní gbogbo ẹ̀, wọ́n sì jẹ gbogbo ẹ̀rù wọn ò ní fẹ́ á lè fún àwọn ọmọ Ísírẹ́lì.
Sọmọ yọdún tóbi fi pa wọ́n tó bá yẹn kó ló gbọ́dọ̀ tó wá gbà wọ́n, tó fi ogun ẹ̀yìn ṣe àwọn ọ̀tá wọn gbó. Láì sí agbára kò ṣeé ṣe láti kórè ayọ̀. Tó bá tó wá rí kórè yẹn kó láì sí agbára kò ṣeé ṣe láti jàǹfààní rẹ̀. So tó bá yọ ọpẹ́ ní fọlọ́ lókè ọ̀run, fi ìtara gbà. Òun tó bá wà wò pé kò wúlò fún ọ àbí kò yọ mọ́jà pátá o, wọ́n sá ti mọ gbà fèmí. Tó bá jẹ́ yín sí lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́mọ nígbà tá a bá rí bí 110 ọdún, èmi àti ẹ ara yìí láti ṣe kíni láti lè jẹ́ kí láti jẹ́ pé kí n ṣàlàyé fún ọ dáadáa. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo fẹ́ ọ nínú ayé mi ju bí mo ṣe sọ ọ lọ, ju bí mo ṣe lérò lọ. Àní mo fẹ́ ọ nínú ayé mi nínú Ọlọ́run ya wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára, wàá túbọ̀ sọ mi dára gbàtà tí wọ́n lọ. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàwé, tí kò náfijọ́ ìtọ́fọ̀pọ̀pọ̀ ògo, ọlá, wúrà, fàdákà tó rọrùn àti ìbùkún ọlọ́yà kó bẹ̀rẹ̀ sí ní kó fún mi ní àìtó àìsàn ní àkùnrin tó bẹ̀rẹ̀ bí pé kí ni àmọ́yé gba àwọn ènìyàn làwọn gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní ẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tó náà pàbàtà ní gbogbo ọjọ́ ayé mi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbà àti ìtura lèmi ó ti mọ fọ̀ nínú ògo, èmi ó ti mọ gbilẹ̀ nínú ògo. Ògo tẹ́nikẹ́ni orí ṣe nínú mi, ẹ̀lú nínú mi, àní ó bẹ̀rẹ̀ sí ní òfin oore tẹ́nikẹ́ni orí ṣe nínú mi, àní ó bẹ̀rẹ̀ sí fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní mo fẹ́ ọ nínú ayé mi ju gbọ́dọ̀ wípé mo fẹ́ ọ lọ. Àní mo fẹ́ fara hàn nínú ayé mi, àní ju wo ayé mi lọ. Àní mo fẹ́ fara mi lọ ju fojúsùn mi lọ. Ọ̀yá, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tọ́nà ti yọ̀dá fún ni. Ọ̀yá, pẹ̀lú kó tó ṣe àkọ́nà mi lójijì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára rẹ̀ àyíká ti yọ̀dá fún láti Ọlọ́run àti ọwọ́ Jésù Kristi wà ní. Ọ̀yá, kọ́nà mi lójijì pátápátá ju tàṣíwájú pọ̀ sọ́mìdé àní alágbára jùlọ Ọlọ́run tàṣíwá lọ. Àní gbogbo láti pọ̀ sọ́mìdé alágbára lọ́run tàṣíwá lọ. Àní pátápátá gbogbo láti pọ̀ sọ́mìdé àní alágbára lọ́run tàṣíwá lọ. Àní láti pọ̀ pátó mú mi pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àrẹ tàṣíwá ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore nípa gbogbo, èyí tó kún fún ìgbéga àti àṣẹ nípa gbogbo, èyí tí kò tí kì í tán, tí kì í tán, tí kì í tí, èyí tí kò ní bàjẹ́ àìtọ́ bẹ́ẹ̀ tí kò ní sí láti bá yá lórúkọ Jésù. Àkọ́bẹ̀ tí kò fi nípa agbára àṣẹ Ọlọ́run rẹ̀ ní orúkọ Àkọ́bẹ̀ tí kò fi nípa agbára Ọlọ́run rẹ̀, àkọ́bẹ̀ tí kò fi nípa táyà kò sí nìkan àìtọ́ bẹ́ẹ̀ tí kò sí láti bàjẹ́ pé ní orúkọ Jésù Kristi. Àmọye gbà àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àìnígun mẹ́rin àgbáyé ayé, àìní wọ́n mọ̀ ìjàmbá nínú rẹ̀ sí àìní ayé wọ́n sọ̀rọ̀ ìgbà ìpadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tọ́ba nínú ayọ̀ tó ga, àní wọ́n ti mọ̀ rí nínú ọ̀fẹ́ Ọlọ́run aláyé. Ó yá, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àtọ̀ kọ́ọ̀rù mi lójú wọn pátá ìjà tó lọ, àtọ̀ mọ́ kọ́ọ̀rù mi lójú wọn pátá, àtọ̀ sọmi lágbàjà tó lọ nínú Ọlọ́run, àtọ̀ sọmi lágbàjà tó lọ lórúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, ẹ̀rùbùkún, ìgbéga, àṣírí Ọlọ́run láti òkè láti tẹ̀mí wá, àìní àtẹ̀sọ̀ àkọ́bẹ̀ tí kò fúnra tó lè jẹ́ kò sí àtìgbàjẹ́ mi wípé àní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àní ìtura àtàgbà Ọlọ́run ara yìí ṣe yóò kọjú ṣe bẹ́ẹ̀ pọ̀ sí gbogbo ìtẹ́gbẹ́ ògo tẹ́nikẹ́ni orílẹ̀ nínú mi, àní tó yóò ti dílò fún báyìí, oore tẹ́nikẹ́ni orílẹ̀ mi àní ó ṣe fún mi, ìgbẹ́ kátẹ́nikẹ́ orílẹ̀ mi ó ti bẹ̀rẹ̀ sí jíjẹ báyìí, àní bẹ́ẹ̀ ni àní gbogbo rere àyè tí mo fà ìgbà náà àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ orí wọn ìlú báyìí orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ náà ti gbogbo agbára àtùkọ̀ àti oúnjẹ mẹ́ta kí ó dá fún ni láti wọ Ọlọ́run àti Jésù Kristi ọ̀yà kúnnù mi lójijì. Àní lọ́tún lọ́tún àmọ́ mi pọ̀ sí ní agbára lọ́tún àmọ́ mi pọ̀ ní agbára lọ́tún àmọ́ mi pọ̀ ní agbára lọ́tún àmọ́ mi pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run atóbi jùlọ, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún ìre rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ lọ. Bẹ́ẹ̀ ni mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa, fi dì mí ní àmúrí agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ènìyàn ní gbogbo àwọn kàyémẹ́ni kókó ni ní gbogbo ọjọ́ ayé mi, àríkí máa jẹ́ àti èmi àti owó ṣe tèmi kí a máa jẹ́ àkìjọ lẹ́nu, àkìnira, àkìdínira, àkìdé, àkìròbíṣe, àkìdé tẹ̀bà, àkìgbógun tì ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá, kí n bọ̀ pọ̀ sí ní ògo tuntun, ẹ̀ríre tuntun, ìgbéga tuntun, àṣẹ rere tuntun ojoojúmọ́. Àìní gbogbo ọjọ́ ayé mi kí n gbọ́ jẹ́rìí tí à ń fi ìṣẹ́jú wákàtí gbogbo àti ìṣẹ́jú ìdẹ̀ṣú àní kíkú oríire, àṣírí tuntun, ìgbéga tuntun, ògo tuntun ní àsìmọ̀ àti láṣẹ tí gbogbo agbára ni èyí tó fi ń jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára, ìwọ tó ní gbogbo àti tí kò ní àkàwé, tí kò ní àfiwé. Olúwa, mo ń béèrè fún agbára rẹ̀ ayérayé, mo ń béèrè fún àyè ẹ̀mí mímọ́ rẹ̀ ọ̀tọ́bìjọ, mo ń béèrè fún àní àṣẹ ọ̀rọ̀ rẹ̀ èmi àbí òwúlé, mo ń béèrè fún ìre rẹ̀ òní májẹ̀mọ́, mo béèrè fún májẹ̀mọ́ rẹ̀ wọ́n tí kì í dárí májẹ̀mọ́. Ìwọ Ọlọ́run tó gbé ọ̀rọ̀ rẹ̀ àjọ àní, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àní fún ìfẹ́ rẹ̀ tó ga tó gbẹ tí wọ́n fi fa Jésù Kristi láti jẹ́ ìrúbọ tuntun, àní mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tí wọ́n fi ṣe ìrúbọ tuntun fún gbàlà rẹ̀ pápátá ni lápapọ̀. Bàbá, ní orúkọ Jésù, yà fi dì mí ní àmúlẹ̀ agbára rẹ̀ pátápátá ní gbogbo ọ̀rọ̀, yà fi dì mí ní àmúlẹ̀ agbára ju tàtẹ̀yìnwá lọ ní ọ̀tún lọ́tún láti fi dì mí ní àmúlẹ̀ agbára àti wá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ yẹn pátápátá gbogbo ní orúkọ Jésù Kristi, nínú ayọ̀ àtàlẹ́bàtà agbára tó ga jọ, yà kí mọ jẹ́ ohun àrísẹ́ fún gbogbo àwọn níbi láì àti láì ní orúkọ Jésù Kristi. Àìkí mọ jẹ́ ohun àrísẹ́ fún gbogbo àwọn níbi láì àti láì ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi àti ẹ̀mí àti bó ṣe tèmi, àìkí mọ jẹ́ àìní jẹ́ ohun àkìyọ́lẹ́nu, àkìnira, àkìgbógun sí, àkìdínlẹ̀, àkìtakò, àkìpọ́lójú, àkìẹ̀ṣẹ̀mí sí ní orúkọ Jésù Kristi láì àti láì ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi ti gbogbo agbára ní tóbi jọ́lọ́run rẹ̀ mímọ́ mímọ́ jùlọ, àìkí mọ jẹ́ aláṣẹ̀rí ayọ̀ ológo jùlọ, ètò ọ̀gá tó lékè tó ń gbòòrò sí lójoojúmọ́, àìkí ń ṣe ohun rere gbòòrò lójoojúmọ́, àìtí ń gba ayọ̀ tó lójoojúmọ́, àìtó pọ̀ ní gbogbo ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ jẹ́ ìdá gbogbo wa, àìní àmọ̀ ìyọ̀ fún rere ní fún ìgbéga tuntun lójoojúmọ́, àìní iléeṣẹ́ tuntun lójoojúmọ́, àwọn oníṣẹ́ tuntun lójoojúmọ́, ìtẹ̀síwájú tó lógo ojoojúmọ́ ṣá, àìní gbogbo rere ayọ̀ tuntun lójoojúmọ́, àìní orúkọ Jésù Kristi. Àyè rẹ bàbá yá dì mí ní àmúlẹ̀ agbára pátá àti wá lọ, ẹ̀mí àwọn yá dì mí ní àmúlẹ̀ agbára àti wá lọ ní gbogbo ọ̀nà. Àìní orúkọ tó ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìní gbé tí náà yàjẹ́, àìní ọkọ mi jẹ́ ìjọ lójú ńlá, àìní rere, àìní fún àwọn ènìyàn pé báwo ló ti jẹ́, àìní kí ọmọ inú àwọn fún wa pé Ọlọ́run ìwọ ni, àní òun ló ṣe, àìní ènìyàn kọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá dì mí ní àmúlẹ̀ agbára àti gbogbo tó fi lọ́rọ̀ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan péré, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ọlọ́run, ẹ̀rí ayọ̀ mi kó tún wá pọ̀ jù báyìí lọ, ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo jù báyìí lọ, orí ọpọ́ orí yìí mi, Olúwa, kó tún wá mọ̀ rinlẹ̀, kó tún wá mọ̀ gbilẹ̀ ní ojoojúmọ́ ní gbogbo wáyé, orin tuntun, orin ayọ̀, àríkiri mọ kọ́ sí wọ́n lọ láti mọ fi yìn ọ́, láti mọ fi gbórúkọ rẹ, láti mọ fi dúpẹ́ lọ́wọ́ rẹ láì sinmi láti ẹni gbogbo ọjọ́ àìmí àti wá lọ. Àtìlẹ́yìn rẹ, ó yá kí túmọ̀ rí wọn gbà bí mo ṣe rí wọn gbà lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún látòrí tèmi àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ìwọ Ọlọ́run ògo tí kì í gbóògùn rẹ pẹ̀lẹ́kẹ́ tí kì í fẹ́ mi rẹ, ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀tún ọ̀tún nígbà gbogbo, Olúwa, kébì kí mo pọ̀ sí ní ìyanu ayọ̀, ìgbéga ayọ̀, àní ṣerere gbogbo lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí ayọ̀ mi, òyà kó tó wá pọ̀ sí lọ́pọ̀lọpọ̀ ju àtiwá lọ, àní pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́, òyà kó tó wá pọ̀ sí lójoojúmọ́ àtiwá lọ nígbà gbogbo lẹ́nu gbogbo, àní gbogbo àti gbogbo ìṣẹ́jú, orí tuntun ayọ̀ èyí tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́jú wọn, àìkébi kó máa dún kí wọ́n kéré mọ́ kọ́ sí wọn lọ́nà gbogbo, àìní àìsí láti gbogbo àti gbogbo ìṣẹ́jú wípé àní ìwọ ọjọ́ Ọlọ́run, àìní ẹ̀rọ kò sí lọ́run láti máa fi dúpẹ́, láti máa fi yin orúkọ lógo. Bàbá, àìsúre sún ayé mi, yásù àtàgbà sún ayé mi, yásúre sún ayé, sún àtàgbà sún ayé mi nínú ògo tó ka ẹrù kó tá mọ fún ọ, àìní nínú ògo tó ka àìní oore gbogbo yá ìmúlò nínú ẹgbẹ́ ẹ̀kọ́ tèmi lọ́wọ́, àìní ògo tó ka àìní kéwì mọ pọ̀ ní ẹ̀rí tó ga tó lógo tó dàkàwé tó dàbí tó dàbí tó ní orúkọ Jésù èrè lọ́wọ́ àti kí tó mọ̀ ní àbòsí ìgbà lọ, ìgbéga tó tó mọ̀ ní àbòsí ìgbà lọ láti tókè bàbá, nítorí ògo àti ìlógo rẹ sẹ. Olúwa, àìní pọ̀ súrò sún abẹ́sọ̀ sún àgbà sún ayé mi sẹ, àìní kí mo tún mọ̀ pọ̀ ní rere, kí mo pọ̀ ní ìbùkún, àìkí mo pọ̀ ní ìgbéga, ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo bó ṣe lógo lọ, ẹ̀yà mi kó tó wá pọ̀ bó ṣe lọ, àìní ògo kó tó wá jẹ́ bó ṣe tirẹ̀ ní orúkọ Jésù. Bàbá, súrò sún ayé mi, sún àgbà sún ayé mi, orí tuntun ayọ̀, orí ògo tó ga tó lè bó tó lè wọ, àìkí mi kí ni mo kọ́ sí nígbà gbogbo, àìní láti mọ fi dúpẹ́, láti mọ fi gbórúkọ ga nígbà gbogbo gbogbo. Olúwa, ó ṣe tó pé èyí ògo àti láti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àṣepọ̀ tó tún ṣe ní ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù èyí tó ní jọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀, nítorí pé ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́run ni mo wọnú èrè ayọ̀ àti ògo àti gbéga mi lọ, nítorí pé gbogbo àwọn áńgẹ́lì ayọ̀ tí wọ́n ti yàn fún mi ni wọ́n ti gbà wọ́n o ti ṣí wọn ní, o sì ti fi agbára kún agbára wọn láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo àwọn tí wọ́n pẹ̀lú náà yọ lọ́pọ̀ bàtà ni àṣẹ ti jáde, gbogbo wọn wọ́n ti bẹ̀rẹ̀ sí mú ẹja náà mú yọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹra náà jẹun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ògo ni forúkọ rẹ pé nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí, ìmọ̀ pọ̀ ní èrèrè wọnú oṣù kẹfà, nínú ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù náà, èrè àmì oṣù mọ̀ pọ̀ sí ni. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà pọ̀ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ, èyí tí wọ́n tó fi ṣàṣepọ̀ ìlú ayé mi ní ọjọ́ tuntun ní wípé àríwọ̀ dá mi láì pàbátá nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù rẹ̀, èyí tó lè jọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Bàbá, ògo ní forúkọ rẹ, ọba, ògo ní forúkọ rẹ, ẹ̀mọ́, ògo ní forúkọ rẹ, ayé bá títí ìlú ọmọ èèyàn àti mo gba tí mo fọ́ àti forúkọ o ṣé, o ṣé, o ṣé. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yàn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yàn, nítorí pé àánú rẹ pọ̀ jọjọ, oore rẹ pọ̀ jọjọ, àmọ́ lè títóbi rẹ ní ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, mímọ́ mímọ́ jùlọ, tó pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni àyè kò sí òun kan tó kò wí kò ju pé kí n mọ̀ yọ̀, kí n sì mọ̀ gbórúkọ àmọ́ sọ wípé o ṣe fún gbogbo àwọn ọ̀dọ́ kò gbọ́dọ̀ pé tí wọ́n ti ṣe fún mi ni, àti fún gbogbo àwọn olórí àti tó ti bẹ̀rẹ̀ ní ayé mi rẹ̀, nítorí pé àìrí tí gbogbo àwọn áńgẹ́lì òṣìṣẹ́ oníròyìn àyè pátá, àìrí wọ́n ti fi agbára kún ju àtiwá lọ, àìrí wọ́n ti rà sí jáde sọ ìwọ̀n àtiwá lọ láti mọ tíṣà mi fún pápátá, láti mọ kí gbogbo orí àtàlẹ́ mi lọ kọ́ mọ́ ti lọ, láti mọ mú kí wọ́n mọ tíṣà fún, láti mọ mọ pọ̀, láti mọ gbòòrò sí ju wòye àti ìrètí mi lọ nínú ògo. Pàápàá jùlọ bákan náà, àríwọ̀ tó máa ta àṣẹ tuntun jáde láti mú kí gbogbo àwọn tí wọ́n pera wọn ní àní ẹni búburú ẹ̀ látakò àwọn yọrọ pátá, àìkú mọ́ mú ẹ̀jẹ̀ náà mú yó, kí wọ́n sì mọ ẹ̀jẹ̀ náà jẹun, àìkú wọ́n sì mọ nípa ìmọ̀ àti tara wọn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí, títí èmi ọmọ yìí tí mo gbórúkọ ga oṣù Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ògo tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wá, tó sì tún gba ògo, tó tún ti gba gbogbo ọ̀yà síwájú àtiwájú, àpọ̀ sọ agbára àti àtàtì náà mẹ́ka ju bó lọ, wàá tún mọ̀ gba gbogbo ògo lọ ní gbogbo ọ̀nà lábẹ́ àkókò tí níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ lọ́ba tó ń gba gbogbo ògo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo, ní gbogbo ọ̀nà gbogbo, níbi gbogbo. Olúwa, síwájú àti ní orúkọ Jésù Kristi, agbára rẹ, àṣẹ rẹ, iná ìmọ̀ ẹ̀ tóbi ìjọba láti mọ̀ sọ̀rọ̀ ibo ṣe kà lọ, ìwà aláyè láti mọ̀ fi ọbọ̀ sí fẹ́ràn títóbi, láti mọ̀ fi ọbọ̀ sí lọ, láti mọ̀ gba ògo lọ bó ṣe ń gba ògo lọ, láti mọ̀ jẹ́ àbájú bó ṣe jẹ́ àbájú, láti mọ̀ fi ọláyè bó ṣe fẹ́, láti mọ̀ fi tóbi bó ṣe fẹ́ lọ. Jẹ́ kí iṣẹ́ agbára iṣẹ́ rẹ kó tó mọ̀ fara bó ṣe fara lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀. Àìrínú ayé ẹnì kọ̀ọ̀kan wà yẹn, àtàwọn àtàwọn àdìmí àti gbogbo àti gbogbo àti wọ́n wà pátá ní gbogbo lórúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́, agbára àtàṣe àtúmọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, ìwà láyé láti mọ̀ fi ọbọ̀ sí fi hàn tóbi, láti mọ̀ fi ọbọ̀ sí fi hàn, láti mọ̀ yẹn bó ṣe yẹn lógo, láti mọ̀ gbogbo yàgò bó ṣe gbòòrò ga. Jẹ́ kí ẹ̀kọ́ akótó mọ̀ kún fún ẹ̀rí, akótó mọ̀ kún fún ẹ̀rí àtúkà tó lògò òjò nígbà gbogbo, láti mọ̀ yàn, láti mọ̀ yẹ pé nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àìnígbà gbogbo, jọjọ gbogbo kíbi tẹ́nì kọ̀ọ̀kan wa bá lè wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní ayé wọn mọ̀ gbà yí padà rere, yóò sì mọ̀ kún fún ògo àti lógo rẹ. Òṣìṣẹ́ bàbá tó pé ṣe ìyìn ògo láti pè ní fún rẹ àti tí ayé náà ó mọ̀ ìyàn nígbà gbogbo rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọpẹ́, ìyìn àtògo ni fún Ọlọ́run ayérayé, ẹni tí èmi àti ẹ gbàgbọ́, tá a gbẹ́kẹ̀lé, tí kò dojú tì wá, tí kò já wa kulẹ̀, tó ń jẹ́ agbára àti okun fẹ́ni kọ̀ọ̀kan wa nígbà gbogbo, èyí tó sì ń tọ́ ẹnì kọ̀ọ̀kan wa, tó sì fẹsẹ̀ wa lé ọ̀nà ní gbogbo gbà lóòrèlóòrè. Ní orúkọ Jésù Kristi, ọpẹ́, ìyìn àtògo yóò sì máa jẹ́ tirẹ̀ fún gbogbo oore tó ń ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìtẹ́ pé kò ní sinmi láti mọ̀ ṣe, pàápàá jùlọ fún ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, èyí tó gba gbogbogbò, tí ó sì tún gba gbogbogbò, ìtẹ́ pé ní ọ̀la tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn oṣù yìí, yóò tún gba ìjọba ju ti tòní lọ. Ògo, ògo, ìyìn ní forúkọ rẹ fún ríríre èyí tí èmi àti ẹ̀tájọ mọ àwọn ìyìn wọ̀nyí sí rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ohun mìíràn tó ṣe pàtàkì tí mo tún fẹ́ kọ́ mọ̀, òun náà ní wípé kí ni wò múra láti yin Ọlọ́run lógo ní ọ̀la ju ti tòní lọ, nítorí pé kí ni ojoojúmọ́ ló ṣohun tuntun àrà eré nípasẹ̀ ìyìn. Bí ọba ṣe yìn ṣe, bẹ́ẹ̀ náà ni yóò túbọ̀ mọ̀ ṣe ohun ògo inú ayé rẹ̀. Bó bá ṣe ń gbéga sí, bẹ́ẹ̀ náà yóò tún mọ̀ dára rere inú ayé rẹ̀. Wo Ọlọ́run yẹn, ẹni tí ń gbé nínú yìí ni, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni, kì í ṣe ènìyàn tí ọmọ sọ wípé kí ni òun ọmọ ṣe rẹ̀gùn àbí òun ọmọ fi ọwọ́ agbára ńlá gbá ènìyàn lójú. Olóòótọ́ àti òdodo ni sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. So jẹ́ kí ayọ̀ rẹ kúnkún láti yan Ọlọ́run lógo ní ọ̀la ju ti tòní lọ. Má sì gbẹ́nikẹ́ni àbí ohunkóhun kan láàyè láti jọ láti yan Ọlọ́run lógo. Bó ṣe ṣe yẹn, ó sì ti dára fún ọ. Okun, agbára, ìmísí, ọgbà tí mo tí o nílò, tí mo lè tẹ́lẹ̀ kọ́kọ́ wà láti mọ ìyẹn Ọlọ́run yẹn, Ọlọ́run yọ̀ọ̀dá àti kálukú wa fún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìtọ́ wá ṣe pàtàkì jùlọ, òun náà ní ìjọba ọ̀run. Má jẹ́ kí ìjọba ọ̀run bọ́ sọ̀rọ̀ mọ́ ọ lọ́wọ́. Gbọ́, kò sí bí Ọlọ́run ṣe fẹ́ bò bó ṣe fẹ́ gbé ọ̀gá tó, ìjọba ọ̀run kò gbọ́ sí kíni kò bọ́ sọ̀rọ̀ mọ́ lọ. Èyí tí ló fi ṣe pàtàkì fún ọ láti mọ kíyèsára ní àsìmẹ́sẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé kíni ẹni tó dúró kó kíyèsára kó má bàa yọ̀ ṣubú, nítorí pé kíni ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ àwọn àyànfẹ́ láti gbé àwọn àyànfẹ́ ṣubú. Kíyèsára, dúró lórí ẹsẹ̀ dáadáa, mọ́ ṣọ́ra. Ìjọba ọ̀run yẹn jẹ́kọ́jọ́ lógun ju gbogbo lọ. Ohun ayé yìí má jẹ́ kó mú láyà ju ìjọba ọ̀run lọ. Ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, Okun, agbára, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tá a nílò láti lè fi jàjàyè nínú ìrìnàjò yìí, láti fi rí àyè nínú ìrìnàjò yìí, láti má lè ṣèjọba ọ̀run, pàápàá jùlọ láti mú kí ìpadàbọ̀ Jésù Kristi kọjá sí ayọ̀ ńlá fún Jésù Kristi, nípa wípé ó padà rí ìdáhùn ayọ̀ síbi rẹ̀, wípé ó padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ èmi àti Ọlọ́run yọ̀ǹda fún apápátá, ó sì dágbára fún ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi ń fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀, mo gbẹ́kẹ̀lé, mo gbàgbọ́, kò fìgbà kan dojú tì mí láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run ló ṣe èyí tó sì tún ṣe, tí ó tún máa ṣe nígbà gbogbo láti mú kí gbogbo ògo yóò sì máa jẹ́ tirẹ̀ láì àti láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo lèmi yóò mọ kún fún ayọ̀ àti láti mọ yín, láti mọ gbéga, nítorí pé Ọlọ́run òun nìkan ló ní gbogbo ògo àti kì í pé ògo ẹ̀pẹ́, kì í fẹ́ ẹ̀fẹ́, bẹ́ẹ̀ ni kò sí nígbà fún ẹnikẹ́ni láti pinnu ògo àti ìrìnà lórí ayé mi ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá ìmọ̀ ní orúkọ Jésù Kristi. Mẹ́ta lọ́kan ní orúkọ Jésù Kristi. Atóbi jùlọ ní orúkọ ti Jésù Kristi. Apanupọ̀ ẹ̀yin àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n bọ̀ àti wọ́n wá aṣọ wípé ṣe gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún títóbi rẹ, fún ṣíṣe agbára inú ayé wa, fún ìyìn ọjọ́ méje ọ̀pá tí wọ́n ń gba ìjọba tó tún gba yóò tún mọ̀ gba tó ń fa ìwà dáre tó tún mọ̀ fa dáre rẹ. Ògo ni forúkọ rẹ títí lágbèé àmọ́ gborúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó dá wa láre, ó súre fún wa, ó bùkún wa, ó ṣàṣepẹ́ ẹ̀tọ́ ga tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wa nínú ayé wa. Nígbà gbogbo ayé wa ń fọ́ ní ògo, yóò sì mọ fọ́ ní ògo, àmọ̀tọ́ ayé sì mọ lékè sáà. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo ayé wo tó mọ tí jẹ́ kúrò àti nira mọ́ ní gbogbo ọ̀nà, àní àmọ̀ tí ní ògo bọ́nà ògo. Ẹ̀rí ayọ̀ tó ga tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn yóò mọ jẹ́ tiwọn nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ wa níwájú Ọlọ́run nígbà gbogbo. Ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà àbá gbogbo bá bó ti wù kó rí. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́, nítorí pé Ọlọ́run nínú agbára yóò máa jẹ́ agbára, okun, oore àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa nínú àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.